Láti jẹ́ kẹ́ ẹ mọ àwọn kókó tí ó súyọ nínú ọ̀kanòjọ̀kan àwọn ìwé ìròyìn ilé wa kó tó di pé a ó tú ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀. Kókó àkọ́kọ́ nínú ìwé ìròyìn Daily Post mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n sọ kòbákùngbé ọ̀rọ̀ sí gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ní onínẹ́kùnà ni gómìnà Ṣèyí Mákindé yìí o, pẹ̀lú òbítíbitì owó tó fẹ́ fi ṣe àtúnkọ́ àti àtúnṣe ilé ìjọba tí iye owó ọ̀hún tó 63 bílíọ̀nù náírà ó tún lé ọwọ́ márùn-ún, ìyẹn 63.5 billion naira. Wọ́n ní onínàkúnà ni. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, ibẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP ní wọ́n ti ń sọ sígboro ayé láàárọ̀ yìí o. Wọ́n ní kíni ẹ̀rù ń ba APC ni wọ́n ti mọ̀ pé ààrẹ onísáà kan ò ní Tinubu o. Inú ìwé ìròyìn Tribune ni ìròyìn ọ̀hún ti jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n sọ àdó olóró mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí orílẹ̀-èdè Iran. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Tribune láàárọ̀ yìí, ibẹ̀ ni iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti ń dá Lamido lóhùn. Lamido ló ti kọ́kọ́ sọ̀rọ̀ sígboro ayé o. Ó sọ yánpọnyánrin ọ̀rọ̀. Ó ní Tinubu wo, ó ló wà lára àwọn tí wọ́n dì pàǹpá pọ̀ pẹ̀lú ààrẹ Babangida nígbà náà lọ́hùn láti wọ́gi lé ìbò June 12. Àwọn iléeṣẹ́ ààrẹ ti wá fún un lésì o. Wọ́n ní irọ́ burúkú, irọ́ tó jìnnà sóòótọ́ ló ń sọ. Tinubu gan wà lára àwọn tó tako ààrẹ Babangida ńgbà náà nígbà tó fagilé ìbò June 12 o.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà kò ní àṣẹ kankan lábẹ́ bó ṣe lè kó mọ́ láti darí ìpàdé ẹgbẹ́ PDP. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní ìlú Àbújá wọ́n kọ̀ ọ́ ṣebí máfòkò mi dá ọ̀nà ọjọ́ kan là á kọ nǹkan ọ̀hún. Ìwé ìròyìn Vanguard ló fà jáde.
Ìwé ìròyìn Tribune ló ti eléyìí jáde láàárọ̀ yìí o, tó ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn aládẹ́ẹ̀dẹ́ láyé ìgbà kan ni o, láyé ìsìn ojú ló yẹ kí gbogbo owó mú tó. Wọ́n ní owó epo jákèjádò àgbáyé ó ṣeé ṣe kó gbówó lórí o látàrí ogun tó ń ṣẹlẹ̀ láàrin ilẹ̀ Iran àti ilẹ̀ Israeli. Gẹ́gẹ́ bí Iran sọ pé kíni gbogbo ohun tí US bá ṣe fún apáta òun náà lágbẹ̀san o.
Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn yìí. Àtíkù, Ọbásanjọ́, Gowon, Kashim Shettima, El-Rufai wọ́n pàdé papọ̀. Kí ni ìpàdé wọn, kí ló mú jáde àti pé kí ni wọ́n sọ? Ẹ ó gbọ́. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìwé ìròyìn Vanguard ló fa ilé iyọ̀ fódà sí gbòòrò ayé láàárọ̀ yìí o. Wọ́n ní kíni ẹ yẹ kẹ́ ẹ mọ̀ díẹ̀ tí Tinubu ò ṣe lè fi Shettima lẹ̀ tó bá dọdún 2027. Wọ́n ó tún jọ díje dupò ààrẹ ni o. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ti ń garùn, tí wọ́n ń tò, tí wọ́n ń fẹjú fòfòfò pé àwa ẹni ààrẹ ń ló yẹ kó fi rọ́pò Shettima o.
Nínú ìwé ìròyìn Punch mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó gbé ìjọba kalẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè Sierra Leone. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn Vanguard ló fa ilé iyọ̀ láàárọ̀ yìí níbi tí àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú tí wọ́n sọ pé rárá o, àfi dandan là káwọn ó rọ ìjọba gbà lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC tó bá di 2027. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADA wọ́n mọ̀ ti bẹ̀rẹ̀ ìpolongo jákèjádò ilẹ̀ Nàìjíríà fáwọn tó bá fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ wọn ni o.
Nínú ìwé ìròyìn Punch mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn adìhámọ́ra tí ẹnikẹ́ni kò mẹ́yẹ tó sun wọ́n ni wọ́n ṣe ìkọlù sí àwọn kan tí wọ́n ń ṣe ìgbéyàwó ní France. Níbẹ̀ ni wọ́n bá ṣe ikú pa ọkọ ìyàwó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ibẹ̀ ni a ti rí ẹnìkan tí ó ti fìgbà kan jẹ́ gómìnà rí nílẹ̀ wa Nàìjíríà, Ortom. Òun náà ló ń sọ fún gómìnà ti ìpínlẹ̀ Benue o. Ó sọ fún pé kíni àní o tẹ̀lé gbogbo ìlànà tá ààrẹ fi lẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, yéé máa nàka àbùkù sẹ́nìkan, iṣẹ́ tí wọ́n gbélé ọlọ́ni ó gbájúmọ́ o.
Bí àrá bá sán tigbó tijù yóò mì tìtìtì. Àrá sán oní ìpínlẹ̀ Ògùn, ó sì ṣe ikú pa ó kéré tán àwọn màálùú 32 Ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ibẹ̀ ni ẹni tí a mọ̀ sí Osita Okechukwu ló ń sọ fún INEC pé kíni ẹ wò ó, ẹ fọ́kọ ẹgbẹ́ òṣèlú wa dàálẹ̀, ṣe rí gbogbo fíàgàn fíàgàn, gbogbo à ń paríjọpọ̀ àwọn Àtíkù El-Rufai, gbogbo wọn báwọn yóò kàn jẹ́ kí Tinubu tún wọlé ní 2027 sòsè.
Nínú ìwé ìròyìn Daily Post, mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn adèhámọ́ra ni wọ́n ti já ọkọ̀ kan tó ń rìnrìn àjò gbà. Wọ́n já ọkọ̀ yìí gbà lọ́wọ́ dẹ́rẹ́bà tó ń wakọ̀. Gbogbo àwọn tó ń rìnrìn àjò ọ̀hún ni wọ́n sì jí gbé ní ojú òpópónà Òtòròpó. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Dóòdè mi ò mọ̀ tí ì lọ jìnnà, níwèé ìròyìn Daily Post náà ni eléyìí ti jáde, níbi tí wọ́n ti ń sọ pé ohun tí ń sọmọ òṣèyá o, ohun tí ń ṣèyá ò sọmọ, ìyá ń ronú, ọmọ ń roka. Wọ́n lọ́mọ El-Rufai tó jẹ́ kan lára àwọn èèkàn kùgbù tí wọ́n sọ pé àwọn ò ní ṣàtìlẹ́yìn fún ààrẹ Tinubu tó bá di 2027, ọmọ rẹ̀ Bello El-Rufai, òun náà ló mọ̀ sọ fún bàbá pé bàbá, ibi tẹ́ ẹ wà mí déhùn, ẹ jẹ́ ń bọ́ọ̀lẹ̀ ńbẹ̀, èmi ó ṣàtìlẹ́yìn fún Tinubu fún sáà ẹlẹ́ẹ̀kejì o.
Nínú ìwé ìròyìn Leadership ni mo rí ìròyìn yìí. Àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn afurasí ajínigbé mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì gba àwọn tí wọ́n jí gbé, wọ́n gbà wọ́n padà ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Àwọn àgbáríjọpọ̀ àwọn bíṣọ̀bù bíṣọ̀bù láti dáúsìsì Jalingo nípínlẹ̀ Taraba, ó ní wọ́n ti sọ fún Tinubu o, wọ́n ní bàbá, ẹ dákun, ẹ jọ̀ọ́, kìí ṣe pé kákan máa ṣàbẹ̀wò ìbánikẹ́dùn nìkan, ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ dákun, ẹ dá sọ́rọ̀ ètò ààbò yìí. Àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà ní ìpínlẹ̀ Taraba ni wọ́n sọ bẹ́ẹ̀. Òwe Daily Post ló sì post ìròyìn jáde láàárọ̀ yìí.
Tó àwọn kókó yìí àti kókó míì ni a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjíṣòde lónìí. Òní ti ṣe ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2025. Òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ o. Bẹ́ẹ̀ ni àníràrìn fẹsẹ̀ sí lábẹ́ bó ṣe lè kó mọ.
Àmín.
Ẹ ti mọ̀ wípé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Àwa ti mú ẹnu wa báyìí, a ò lóko, a ò lódò. Ìròyìn àti ètò àti ká mú oríṣiríṣi àwọn ọ̀nà tí yóò gbà mú yín jẹ̀gbádùn ká mọ̀ wá sí etí ìgbọ́ yín, òun ni iṣẹ́ tiwa. Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ tún kò ìdarapọ̀ mọ́ wa láàárọ̀ yìí. Etí wa kò ní gbọ́ ìró ìbànújẹ́.
Àmín.
Etí wa yóò máa gbọ́ ìró ayọ̀.
Àmín.
Lọ́gán tó tí ìró ayọ̀ bá ti dé báyìí, ọwọ́ wa yóò sì gbáre mú o.
Àmín.
A ó sì máa lọ sókè ní gbogbo ọ̀nà wa gbogbo.
Àmín.
Ànírààrin fẹsẹ̀ sí o, bẹ́ẹ̀ ni wọn ò ní jí yín gbé.
Àmín, wòlíì.
Káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé, ẹ̀yin tẹ́ wà nínú ilé, ilé ò ní lé yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà lójú ọ̀nà, ọ̀nà ò ní nà yín.
Àmín.
Ẹ̀yin tẹ́ wà ní gbangba àta, gbangba àta kò ní gbá yín lójú.
Àmín.
Láṣẹ Ọlọ́run aláwùrábí.
Àmín nàyàlà.
Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ ń gbọ́, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà lágbègbè Òkè Ògùn láwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a ti ń dún, tá a ti ń kùn ṣe ti gbogbo ọmọ ẹ̀dá aráyé. À ń kí yín o. Ká má dé ìnàpẹ́nu òní ọjọ́ ajé yìí, àràjẹ jẹun láṣẹ Èdùmàrè.
Àmín.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Gbogbo ojoojúmọ́ tó máa ti mọ́ wa lórí lókè èèpẹ̀ lálàáfíà, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni o. Lónìí ọjọ́ ajé, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2025, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ nífẹ̀ẹ́ wa, ilé mọ̀ jèrè tẹ́ fèrè jẹ̀kọ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àlàjé lọ́rùn ni o, àlàjé lápò ni o, àní bá wọn ní lọ́rùn láéláé. Àròwó ná, àròwó ṣeun rere lágbára lọ́wọ́ Ọlọ́run. Kí tọ̀fọ̀ tààrùn kó máa gbénú gbẹ́wọ̀ wá ní o, kí towó tọmọ kó máa yálé, kó máa wá bá gbogbo wa gbé. Ẹ̀yin ẹ má dá èèyàn wa lóhùn Adésínà lẹ́ẹ̀kan, ó dàbẹ́ ni pé ọpọlọ rẹ̀ ò gbé gbẹ́rí ọlọ́kọ̀ ni. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, kẹ́nìkan kó má fòjò pòjò, kó má fòjò pòjò tèmi. Àtúntì ti dé sí lọ́rùn láàárọ̀ yìí o, àti rúdé bàbí.
Dúró, tí ọba gbé tọlọ́kọ́, èwo ló wá fẹ́ fún báyìí?
Ẹ wo, bóyá ká lo, bóyá ká mọ labẹ́fẹ́lẹ́ fún un, torí bí mo ṣe ń wò bẹ́ẹ̀ ní ya wọ́n bí ẹni tẹ́sán sàn jẹ kọ́lọ̀ ń sànú.
So nílò ta ládàá fún.
Ah, ọpọlọ rẹ̀ gbẹ́ lọ́kọ̀ àwa lo ta ládàá fún, bóyá ká lo tọ̀bẹ́ lẹ́ran.
Ọkọ̀ àti àdá, èwo ló lágbára jù?
Ọkọ̀ lágbára torí ọkọ̀ wọn ò fi sin pìnrin ni.
Sísìn ni àbí wọn ò gun?
Wọn ò fi gun náà ni.
Tọ ọ̀dà bóyá báyìí bí Wípé èwo lágbára rẹ gbé kó tó fún un. Sọmọ pé láǹtó ni wọ́.
Ó mọ̀ pé gbẹ́rẹ́ ọlọ́kọ̀ ló sin lánàá, ilé jẹ́ kó máa so kọjá láàárọ̀ yìí.
Ok, o fún ní gbẹ́rẹ́ ọlọ́kọ̀ lánàá.
Ìwọ kọ́ ló sin gbẹ́rẹ́ ní gbòde lánàá tó orókè ní ọ̀mọ́ra tí mo ní abẹ́rẹ́ kéré ibo ló dà ó lábẹ́rẹ́ lè kéré ni kì í ṣe mímì fàdí ẹ̀ mọ́. Èmi ló wá ń fowó kọ pòwe fún.
Wo bí ìgbà tí mo ti church dé lánàá, báíbù mo gbélé lórí yìí pé àláfíà Olúwa tó fún ọ. Níbo láti rí ọkọ̀ lọ́wọ́ mi?
Bíbélì Bíbélì, mo ti ń ká lòlò torí Ọlọ́run.
Ebo orí mi nígbà tí mo ti church dé lánàá. Mo sì fi báíbù lé lórí.
Ó ti lọ kíní fún mi láàárọ̀ yìí.
Àláfíà Olúwa ó tó fún ọ, ìtura Olúwa kó bà lé ọ, ọwọ́ Olúwa kó máa bá ọ lọ, ojúrere Olúwa kó wà pẹ̀lú rẹ, ó sì ṣe àmín.
Ní sùúrù abẹ́rẹ́ kéré, ìtura Olúwa kó bà lé láàárọ̀ kùtùkùtù ọjọ́ Monday.
Lọ́jọ́ Monday ṣìkò ní gbàgbà.
Kí ìtura Olúwa ó bà lé sí náà. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́, abẹ́rẹ́ kéré ló sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ mọ́ gbádà kàǹsídà ká máa mú kínní ọlọ́kọ̀ọ̀kan èjèèjì torí àrà já múso lókùn. Ẹ̀yin ajá ti já o.
Ajá ti já, ajá tó fẹ́ fi bọ̀gún òde.
Àrà já múso lókùn.
Tó káwọnú ìròyìn ọ̀hún kí n wọlé látàpá àbí àbó wọlé lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀.
Gbọ́dọ̀ rẹ wọlé.
Ká fi ọ̀tún wẹ òsì, ká sì fi òsì wẹ ọ̀tún, kí ọwọ́ kó sàtìmọ́ ni o. Ká gbọ̀tún yọ, ká gbòdì òsì yọ, ká gba agbede méjèèjì báyìí ká fi yọ fódáfódá. Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí níbi tí àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti nàka àléébù sí gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ìgbésẹ̀ tó fẹ́ gbé láti tún ilé ìjọba ṣe. Àwọn ẹgbẹ́ òṣèlú APC wọ́n bá fohùn léde wípé onínàkúnà ni ọ́n pẹ̀lú owó tí o fẹ́ ná 63 bílíọ̀nù náírà ó tún lé ọwọ́ márùn-ún, ₦63.5 billion tó fẹ́ fi tún ilé ìjọba ṣe. Ìwé ìròyìn Daily Post ló kọ tiẹ̀ báwọn o. Àwọn ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn All Progressives Congress APC, ni wọ́n ti ṣàpèjúwe gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ìgbésẹ̀ tó fẹ́ gbé láti fi owó kan tí iye rẹ̀ tó 63 bílíọ̀nù ó tún lé ọwọ́ márùn-ún, ìyẹn ₦63.5 billion tó fẹ́ fi tún ilé ìjọba ṣe. Wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ná owó ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìnákùná. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi léde, ẹgbẹ́ òṣèlú APC ló jẹ́ ẹgbẹ́ kan gbòógì tó jẹ́ ẹgbẹ́ alátakò tí wọ́n sì ń fi ohùn léde nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta, ìyẹn èyí tó gba ti ọwọ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Wàsíù Ọláwálé. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé ń gbé yìí, ó ní kò dára rárá, àti ìgbésẹ̀ náà tí ó fẹ́ gbé láti tún ilé ìjọba ṣe, wọ́n ní ìgbésẹ̀ náà ni kò bójúmu lábẹ́ bó ṣe lè wù kó mọ. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n fi ṣọwọ́ sí ìwé ìròyìn Daily Post, tí ìwé ìròyìn ọ̀hún tó sì ń jábọ̀ tí mò ń kà á sí yín létí ní pẹ̀lẹ́kùtù, wọ́n ní gómìnà Ṣèyí Mákindé, ilé ìjọba tó fẹ́ tún ṣe yìí, owó yìí ti pọ̀ jù. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní tẹ̀ bá gbàgbé ẹ̀yin ènìyàn rere ní ìpínlẹ̀ Ọ̀yọ́, kó tó di pé olóògbé Abíọ́lá Ajímọ̀bí kó tó di pé ó gbéṣẹ́ lọ́dún 2019, wọ́n ní Abíọ́lá Ajímọ̀bí ó ṣe àtúnṣe ilé ìjọba. Wọ́n ní kí ló tún dé tí gómìnà Ṣèyí Mákindé tó tún pìyàmọ́ láti tún ilé ìjọba ṣe pẹ̀lú òbítíbitì owó àgbọ̀forísòpé tó fẹ́ ná yìí? Ìnákùná rẹ̀ ó fẹ́ pọ̀ o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n wí bẹ́ẹ̀ lọ́rọ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Ìwé ìròyìn Tribune ló gbé eléyìí jáde o, níbi tí ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ti ń sọ pé kí ni FAPC lẹ̀, ẹ̀rù ní ń bà wọ́n o. Tinubu gan mọ̀ pé ààrẹ onísáà kan òun ni òun o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ó ní wọ́n ti ń sọ fún òun ní ẹ mọ́ ti yọ̀ láyọ̀ jù látàrí pé àwọn èèyàn wọ́n ń ju ọ̀bùradà lẹ̀, wọ́n ń ju ẹgbẹ́ òṣèlú kan lẹ̀, wọ́n ń ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú yín. Wọ́n ní eléyìí tí àwọn èèyàn ti ń bọ́ láti inú ẹgbẹ́ kan sínú kejì yìí, wọ́n ní kò túmọ̀ sí wípé àní béèrè bẹ́ẹ̀ ṣe ṣe ìjọba lọ́wọ́ yín. Ẹni tí ó sọ̀rọ̀ yìí ó ní ẹni tí ó jẹ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, èyí ní Débọ̀ Olóògùn Àgbà, tó sọ eléyìí lọ́jọ́ ìsinmi nígbà tó ń tàkúrọ̀sọ pẹ̀lú àwọn oníròyìn. Ló wá sọ ọ́, ó níṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú APC, gbogbo ohun tí wọ́n ń fún àwọn ọmọ Nàìjíríà jẹ, ohun tó dàbí ẹni pé wọ́n fẹ́ kùnà ní o tó bá ti di 2027.
Ó sọ ọ́, ó ní àjọ elétò ìdìbò INEC, ó ní kò lè sọ bóyá bí ẹgbẹ́ kan ó ṣe ṣe àbẹ́gbẹ́ kan ò ṣe ní ṣe àbí wọ́n ṣe ṣèpàdé wọn òun lélẹ́yìí. Ó sọ ọ́, ó ní iṣẹ́ rí àwọn tí wọ́n ó sọ ibi tí ọ̀rọ̀ ìbò 2027 ohun tí ó yìí sí. Ó ní àwọn ọmọ Nàìjíríà o tí wọn ò lè tinú ẹgbẹ́ ìṣẹ́ àti ebi àti àìláàbò àti gbogbo làásìgbò tí ń kojú Nàìjíríà tí wọn ò lè tinú ẹgbẹ́ yẹn lẹ̀ bọ́ sínú ẹgbẹ́ míì. Ó ní ẹ̀sìn mọ́ tí wọ́n ó ṣe, olóńkálùkù ó mọ̀ fìkà rẹ̀ tẹ́ni pìnràpìnrà. Ó wá gba ìjọba Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC lámọ̀ràn. Ó ní tí ń ṣe yín ni ẹ gbájúmọ́. Ó ní gbogbo páwọn èèyàn ń bọ́ sínú ẹgbẹ́ yín, wọ́n ń bọ́ sínú ẹgbẹ́ yín yìí. Ó ní kíni? Ó ní ẹ má dojú kọ, torí ẹ bá ń dojú kọ bẹ́ẹ̀ tí ò mọ tí ó ṣe ni o. Bí ìgbà tó pọ̀ ló mọ̀ ní odò mọ́ tó wá dà sáwùjù ni o. Ìròyìn ọ̀hún pọ̀ o, ṣùgbọ́n torí àkókò wa, torí àmọ̀pẹ́ tó bá ti dago 8 báyìí nísìnyí, á gbàlejò nínú ilé agbára wa ń bí. Ẹjá kẹ́mi ó fi igi gùn níbẹ̀ ń. Ìwé ìròyìn Daily Tribune, òun náà Nigerian Tribune, òun ló gbéròyìn jáde o pé ẹ̀rù ń ba APC ní o. Tinubu gan mọ̀ pé ààrẹ onísáà kan lòun. Débọ̀ olóògùn àgbà tí ẹgbẹ́ òṣèlú PDP òun ló sọ o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Kọ́lọ́run gbà wá ní orílẹ̀-èdè àgbáyé torí ogun kò dàbí iyán, bẹ́ẹ̀ ni kò dàbí ẹ̀kọ, kò dàbí ká jẹ yẹn pẹ̀lú ọbẹ̀ òsíkítán ká sì wọlé ti obìnrin ni o. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà sọ àdó olóró mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ sí orílẹ̀-èdè Iran. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó ti kéde sí ìgboro ayé báyìí wípé àwọn ti sọ àdó olóró mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ síbi tí wọ́n ti ń ṣe àwọn àdó olóró ní orílẹ̀-èdè Iran. Ó ní mẹ́ta ní kinní ọ̀hún, èyí tó sì jẹ́ kí ogun tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè Israel àti Iran kó túbọ̀ gbóná janjanjan sí i. Nínú àtẹ̀jáde kan tí Donald Trump tó fi sí ìta lójú òpó ayélujára rẹ̀ ló ti jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀, tó sì ń ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé àwọn ti ṣe àṣeyọrí ọ̀hún nínú sísọ àdó olóró sí ojúkò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n ti ń ṣe ohun ìjà ní orílẹ̀-èdè Iran. Lára wọn ni Fordow, Natanz àti Isfahan. Gẹ́gẹ́ bó ṣe wí, gbogbo àwọn ọkọ̀ ojú òfurufú tó lọ ṣe iṣẹ́ yìí ni wọ́n ti padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àlàáfíà ara tó péye. Àdó olóró tó lágbára kan ṣoṣo náà la sọ sí ibì kan gbòógì tí wọ́n ti ń ṣe ohun ìjà ní orílẹ̀-èdè Iran, tí kinní ọ̀hún tó sì mú yẹ́ẹ̀sì. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní mo kí gbogbo ẹ̀yin jagunjagun orílẹ̀-èdè Amẹ́ríkà kú oríire fún àṣeyọrí yìí tó lọ́ọ̀rìn láti ṣe. Ó ní kò sí ọmọ ológun kan ní orílẹ̀-èdè àgbáyé tó lè ṣe irú iṣẹ́ tí a ṣe yìí pẹ̀lú àlàáfíà ara tó péye ní àwọn ológun wa ni wọ́n fi padà sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Lásìkò tí ó ń sọ̀rọ̀ yìí, ó wá ké sí àwọn orílẹ̀-èdè Iran wípé àsìkò ti tó báyìí o, kí wọ́n ju ọwọ́ kalẹ̀, kí wọ́n sì gba àlàáfíà láàyè. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, àwọn tún tẹ̀síwájú láti máa ju àdó olóró sí ibi tó kù láti ká apá wọn. Ó ní àwọn àdó olóró níbi tí wọ́n ju àwọn àdó olóró yìí sí òun ní ibi àyè kan tó jẹ́ wípé wọ́n ti ń ṣe àwọn nǹkan ìjà ní orílẹ̀-èdè Iran. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀, ìwé ìròyìn Punch ní ká ẹ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀ o.
Ìwé ìròyìn Tribune ló gbé ilé ìjáde láàárọ̀ yìí níbi tí iléeṣẹ́ ààrẹ tó ti ń sọ, tó ti ń fèsì sí ọ̀rọ̀ tí Lamido sọ sígboro ayé pé Tinubu wà lára àwọn tó sopàpà pọ̀ pẹ̀lú Ibrahim Babangida ààrẹ alógun àná láti fagilé ìbò June 12. Iléeṣẹ́ ààrẹ ó sọ ọ́, ó ní pé irọ́ òfegè àti ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ní ọ̀rọ̀ tí Alhaji Sule Lamido, ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa, tó sọ ọ́ sí gbòòrò ayé ibi tó ti ń fi ẹ̀sùn kan ààrẹ Tinubu ní, tó sì jẹ́ pé irọ́ ni, irọ́ tó funfun báláú tó jìnnà sóòótọ́, wípé ààrẹ Tinubu wà lára àwọn tó fàtìlẹ́yìn fún ìwọ́gilé tí wọ́n wọ́gilé ìbò June 12 ọdún 1993. Ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n àtinúdá, èyí ní Báyọ̀ Ọ̀nànúgà, nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ ìsinmi nílùú Àbújá, òun ló sọ ọ́. Ó ní ẹ jẹ́ ká sọ àsọyé o, ká sì sọ torí ẹnìkan wàá lè máa parọ́ mọ́ ààrẹ kó wá máa fi tọ́rọ́ kó máa fi bo kọ́bọ̀ lójú fún wa ń bí, torí pé ṣe rí ìtàn tá a wí n kò sẹ́ni tó lè tún kọ́ o. Ọ̀nànúgà òun ló wá tẹnumọ́ o, ó ní ààrẹ Tinubu tẹ̀ ń wò ó, ó láti ilẹ̀ ló ti jẹ́ Ẹni tí ọ̀rọ̀ òṣèlú àtijọba àwa ara wa tó jẹ lógún tí ò sì ní yé máa fọn rere rẹ̀. Ó ní yàtọ̀ sí irọ́ tí Sule Lamido àti àwọn kan tí wọ́n ń sọ, tí wọ́n kàn wá ń parọ́, tí wọ́n ń sọ fasta ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri. Ó ní ohun tí wọ́n sọ wípé lẹ́yìn ìgbà tí Tinubu táyé mọ́ òun ìgbà tí wọ́n dáadáa kò lẹ̀, àti pé ìyá Tinubu Alhaja Abibatu Mọ́gàjí kọ́lọ́ngọ́ bọ́n bá gbàbọ́ wọn kó fọ̀run kẹ́ wọn, ó wà lára àwọn tí ó léwájú àwọn obìnrin ìyá lọ́jà pé kíni ẹ wọ́gi lé ìbò June 12. Ó ní rọ́ọ̀nì ó lálàájá Abibatu Mọ́gàjí, ó ní wọn ò bá wọn dá sí ọ̀rọ̀ ìbò àti ọ̀rọ̀ wípé wọ́n ń wọ́gi lé ìbò June 12. Ó ní láíláí, ó ní kò tiẹ̀ lè ṣe é, ó dẹ̀ pé ní tó tiẹ̀ ṣe ni, ó ní wọn ò bá ti yọ gẹ́gẹ́ bí ìyálọ́jà lẹ́kọ̀ọ́. Ó ní kí là ń sọ gan. Ó ní ká rán àwọn èèyàn létí ò wípé ẹni tí ó jẹ́ bí akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú SDP nígbà náà, eléyìí tí MKO Moshood Kashimawo Abiola ibi tó ti jáwé olúborí, èyí ni Alhaji Lamido, ó ló wà lára àwọn tí kò tiẹ̀ wá sọ̀rọ̀ tako ìjọba ológun nígbà náà o. Ó ní gbogbo àwọn adarí ẹgbẹ́ òṣèlú SDP tó fi mọ́ Lamido àti chairman wọn Tony Anini, ó ní wọ́n kọrúkọ wọn sínú ìwé tí ò dáa nípasẹ̀ bí wọ́n ṣe fi ara wọn jìn fún ìṣèjọba Babangida láìsí pé wọ́n tiẹ̀ takò rárá. Ó ní ìdójútì ayérayé ló jẹ́ kó jẹ́ fún wọn o. Ó ní kíni, ó ní Anini àti Lamido, ó ní ẹ̀bá méjì ní aṣọ pàǹpá pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú NRC ńgbà náà tí wọn ò jẹ́ kí Abiola kí ó débẹ̀. Ó ní tòǹtẹ́nu ẹ̀sìn ní Bọ́lá Tinubu, òun náà ló ti dúró gbọ́n o, tó yìí sọ fún Abacha ńgbà náà wípé kíni ẹ dẹ́ gbogbo àwọn òṣèlú ìrú torí pé kíni Abiola ń lọ wọlé. Wọ́n ní ẹ wò ó, kí n má máa sọ̀rọ̀ jù torí àkókò wa, torí ìròyìn ọ̀hún gùn ó sì ka ńlá, kí n má fi ìtara kí n má fi kà á. Iléeṣẹ́ ààrẹ òun náà ti sọ̀rọ̀ padà sí Alhaji Sule Lamido, wọ́n nírọ́ ló ń pa o, wípé kò sí ní tó jọ Tinubu ò fìgbà kan ṣàtìlẹ́yìn fún ìwọ́gilé tí wọ́n wọ́gilé ìbò June 12. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni ló ti jáde láàárọ̀ yìí, ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó gbé ìṣàkóso alága àjọ ECOWAS, yẹn àwọn orílẹ̀-èdè adúláwọ̀ tó wà ní ìwọ̀ oòrùn adúláwọ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó gbé ìṣàkóso alága ọ̀hún fún ààrẹ orílẹ̀-èdè Sierra Leone. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí ni ó gbé gbogbo ìṣàkóso àti ipò agbára fún ààrẹ orílẹ̀-èdè Sierra Leone, ìyẹn ààrẹ Julius Maada Bio títí ilẹ̀ orílẹ̀-èdè Sierra Leone. Nígbà tí wọ́n ń ṣe ètò ọ̀hún ní ìlú Àbújá ni wọ́n ti ń bo ara wọn lọ́wọ́ tí wọ́n sì ń gbàdúrà fún ìdúródédé àti ìṣọ̀kan àti kí afẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́ ní gbogbo ẹkùn Áfíríkà, pàápàá jùlọ ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Áfíríkà. Ó ṣàlàyé, ó sì sọ wípé màá máa tẹ̀síwájú láti ṣàtìlẹ́yìn fún orílẹ̀-èdè Áfíríkà. Nínú ọ̀rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí ẹ̀ bá gbàgbé, wọ́n yan ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sí orí ipò náà láti jẹ́ alága fún gbogbo àwọn orílẹ̀-èdè tó wà ní ìwọ̀ oòrùn Áfíríkà. Ó sì ti lo ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ṣùgbọ́n báyìí o, ó ti gbé èkó ṣàkóso alága ọ̀hún fún ààrẹ orílẹ̀-èdè Sierra Leone, ìyẹn ààrẹ Julius Maada Bio títí orílẹ̀-èdè Sierra Leone. Nínú ọ̀rọ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gba ipò ọ̀hún, ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ ni ó tún ṣàtìlẹ́yìn wípé o gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbé tí kinní ọ̀hún tí ò fi tẹ̀ tí ò fi wọ́, òun náà ni òun yóò gbé, bẹ́ẹ̀ ni òun kò sì ní tẹ̀tì láti gba àwọn ìmọ̀ràn fún ìlọsíwájú ilẹ̀ adúláwọ̀. Àwọn méjèèjì ni wọ́n bá bọra wọn lọ́wọ́, wọ́n sì dì mọ́ra wọn gbàgì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti mú ilé ìjáde ní ìfèsì sí ìròyìn tó kà tán lẹ́ẹ̀kan tó ti sọ wípé ilẹ̀ Amẹ́ríkà wọ́n ṣe ìkọlù sí ilẹ̀ Iran.
Wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà, etí yín mélòó? Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé John ni ò láyé ìsìn, ojú ló yẹ kí gbogbo wa mú tó. Wọ́n ní owó epo jákèjádò ilẹ̀ àgbáyé òun ni ó ṣeé ṣe kó gbówó lórí bí ilẹ̀ Iran bí wọ́n ti jẹ́jẹ́ pé kínni àwọn ó gbẹ̀san ní o, bí ilẹ̀ Amẹ́ríkà bó ṣe dá sí ogun tí ń lọ láàrin ilẹ̀ Israeli àti ilẹ̀ Iran. Wọ́n ní owó epo jákèjádò àgbáyé ìní ó ṣeé ṣe kó gbẹnu sókè o bí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ààrẹ Donald Trump, bó ṣe pinnu láti kọlu ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti ń pèsè nǹkan ìjagun olóró ní ilẹ̀ Iran, tí ó sì ti wá dá sí báyìí, tí èsì pé ó kàn fún igun kan lámọ̀ràn, àgàn ti tẹsẹ̀ bọ́ báyìí o. Ìwé ìròyìn Tribune ó ní ó sọ ọ́ tó sọ wípé nígbà tí ààrẹ Trump tó ń bá àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà sọ̀rọ̀ láti ilé ìjọba, ó sọ pé àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tó dákọ̀ lẹ́ẹ̀kan wípé ọwọ́ ti bà wọ́n o, àwọn sì ti bà bẹ̀ jẹ́ pátápátá. Ilẹ̀ Amẹ́ríkà ó ní ó wá sọ ọ́, ó ní ó tún wá ku àwọn ibi tí àwọn tún ṣe àìkọlù sí o, látàrí bí ilẹ̀ Amẹ́ríkà bó ṣe kọlù ilẹ̀ Iran yìí, àwọn òun wòye ojú ọjọ́ látàrí bí nǹkan ṣe ń lọ lágbọn epo rọ̀bì. Wọ́n sọ wọ́n ní kẹ́ni owó epo ó ṣeé ṣe kó gbówó lórí torí wípé bí ilẹ̀ Iran bí wọ́n fi lè dá ilẹ̀ Amẹ́ríkà lóhùn, wọn ò ní rójú ráyè máa pọn epo jáde mọ́. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe ń lọ, òun náà ni a ti gbọ́ wípé epo tiwa tí a mọ̀ sí Brent crude, òun náà ló ti ra ń gbẹnu sókè díẹ̀díẹ̀ láwọn bíi ọ̀sẹ̀ mélòó sẹ́yìn. Ṣùgbọ́n bí ilẹ̀ Amẹ́ríkà bó sọ pé bóun ṣe fẹ́ dá sọ̀rọ̀ yìí, òun ni yóò wá jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó légbá kan kó ju ọ̀rìn lọ. Ìròyìn ọ̀hún pọ̀, ṣùgbọ́n ká máa mú téètéèté nùwé ìròyìn Tribune. Ó ní àwọn òǹwòye ọ̀rọ̀ ọjà ohun tó ń lọ lápọn epo rọ̀bì lágbàáyé, wọ́n ní pẹ̀lú bí ilẹ̀ Amẹ́ríkà bó ṣe dá sí ogun tó ń lọ láàrin ilẹ̀ Israeli àti ilẹ̀ Iran yìí, yóò jẹ́ kí owó epo kó gbówó lórí o. Ẹ̀yin náà mú ìwé Tribune kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Gbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀ o, ẹ kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀.
Sí ìkéde pàtàkì yìí, gbogbo wa la ṣáà ti mọ̀ wípé ojú lọ́ba ara. Èyí ni láti sọ fún gbogbo ènìyàn pé ìtọ́jú ojú ọlọ́jọ́ 3 ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday ọjọ́ 23 títí dé ọjọ́ Wednesday ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí. Bẹ̀rẹ̀ láti agogo 9 òwúrọ̀ 9 o'clock a.m. títí dé agogo 12 ọ̀sán 12 o'clock noon. Owó ìforúkọsílẹ̀ ò gúnpá rárá o, ₦2,000 péré ni. Ẹni tó gbọ́ kó ṣèrànlọ́wọ́ láti sọ fún ẹni tí kò gbọ́, ojú wa kò ní relédè wá o, àmín. Fún àlàyé ẹ pè sí 08064902729, lẹ́ẹ̀kan sí 08064902729.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ ìdílé Alhaji Abdulhakeem Ashafa, Chief Imam Ọ̀tún Olólà Central Mosque, bàbá ọmọ tuntun Kama. Àtàgbé olóko àtọ́ ní nǹkan ọ̀sìn ìrọ̀rùn dé. Músò músò músò.
Músò.
Bẹ́ẹ̀ ni o, ìrọ̀rùn ti dé fún àgbẹ̀ àròkọ bọ́dúndé àti oní nǹkan ọ̀sìn lónìrànràn, torí wípé ajílẹ̀ kan tí ń jẹbi iná tí yóò mú èrè oko wa so bọ̀ kùà, tí yóò sì tún mú àyípadà tó gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ bá àwọn nǹkan ọ̀sìn wa. Ó ti wọlé dé tọ̀ wá wá o, ṣebí dán wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Àwọn tó ti dán wò ló lè ròyìn àǹfààní jaburata tí wọ́n ti jẹ láti pàṣẹ ajílẹ̀ yìí lórí èrè oko wọn àtàwọn ohun ọ̀sìn wọn lónìrànràn ni ò láfiwé. Kílẹ̀ wá dúró dè ẹ̀yin àgbẹ̀ olóko kéékèèké àtẹ̀yin aládàá-ńlá àtẹ̀yin olóhùn ọ̀sìn gbogbo. Ẹ wá jẹ Àǹfààní ajílẹ̀ tó kórè wọlé yìí tó sì ń fẹ̀rín ayọ̀ sẹ́nu àwọn tó ti dá a mọ̀. Láti mọ̀ sí i nípa ajílẹ̀ náà, ẹ lè kàn sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07067111896, 07067111896. Ẹ pè wọ́n láti ra ajílẹ̀ tiyín.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí. Àwọn adèhámọ́ra ní orílẹ̀-èdè France ni wọ́n ṣe ìkọlù sí tọkọ-tìyàwó kan o, ni wọ́n sì gba ẹ̀mí ìyàwó ní ìfọ̀nàfọ̀nsu. Arábìnrin kan tó jẹ́ ẹni ọdún 27 tó ó ti dájọ́ ìgbéyàwó sọ́nà, lọ́jọ́ tí wọ́n ń ṣe ìgbéyàwó ní àwọn adèhámọ́ra tí wọ́n fi nǹkan bojú bomú ni wọ́n lọ kọlu tọkọ-tìyàwó tí wọ́n sì gba ẹ̀mí ìyàwó ọ̀hún lẹ́yìn ọ̀sọ́kà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣojú rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wí, wọ́n sọ wípé ní kété tí wọ́n parí ìyàwó ni àwọn adèhámọ́ra ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi ọkọ̀ wọn, wọ́n fi ń lé ọkọ̀ tí ìyàwó àti ọkọ rẹ̀ tó wà nínú rẹ̀. Ṣùgbọ́n ní sàdédé tí wọ́n débi tí ọkọ̀ yìí wà ni wọ́n sì ná ìbọn bolẹ̀ tí wọ́n sì ń yìnbọn sókè sọ́tún kó tó di wípé wọ́n mú ẹ̀mí ìyàwó wọ́n mú un lọ o. Ìṣẹ̀lẹ̀ náà ni ó gbomi lójú àwọn ènìyàn tó wà ní orílẹ̀-èdè náà tí wọ́n sì ń ṣèmọ̀ wípé irú kí leléyìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè náà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, wọ́n ṣàlàyé wípé abúlé kan ló ti ṣẹlẹ̀. Abúlé ọ̀hún ni kò jìnnà púpọ̀ sí ibi tí wọ́n ti ṣe ìgbéyàwó, ṣùgbọ́n kó tó di pé àwọn ènìyàn wọ́n ó tají tàbí tí wọ́n ó sá sí ọ̀dọ̀ wọn láti dóòlà wọn. Ọlẹ́kọ̀ọ́ ọ̀run ó ti polówó. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí káàkiri orílẹ̀-èdè àgbáyé.
Mi ń bá mi nínú ìwé ìròyìn Vanguard, ó ní àti ìròyìn eléyìí tó sọ pé tó bá di ọdún 2027, Tinubu kò lè sọ pé Shettima kọ́ ni ó bóun díje dupò gẹ́gẹ́ bí igbákejì ààrẹ o. Gẹ́gẹ́ bí a ti rí ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara Yari àti àwọn márùn-ún míì tó ń kálukú tí wọ́n ti ń lọ́bì lọ́kòkó láti gba ipò náà lọ́wọ́ Shettima. Wọ́n ní látàrí bí gbogbo nǹkan bí ó ṣe wá ń yí tó ń yí tó ń yí dàndé tó ń bọ́ sí bí ti ń bọ́ sínú ebè ní ń bọ́ sí poro. Wọ́n ní látàrí gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí láti jẹ́ igbákejì ààrẹ láti gba ipò lọ́wọ́ igbákejì ààrẹ Kashim Shettima kó tó di ìdìbò 2027, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ wọ́n ní kò kan bàbá o. Wọ́n ní ká má wulẹ̀ parọ́ tanra wa ná pé àwọn olóṣèlú mẹ́fà gbòógì láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress láti apá ìlà oòrùn àríwá àti ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ wa, òun làwọn èèyàn náà mọ̀ tí ń nàka sí báyìí pé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹni wọ́n bá ààrẹ jọ dupò tó bá di 2027. Lára àwọn ni a ti rí ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara nígbà kan, Abdulaziz Yari, ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò ńlẹ̀ wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Nuhu Ribadu, gómìnà ìpínlẹ̀ Niger Mohammed Bago àti gómìnà ti ìpínlẹ̀ Kaduna Senator Uba Sani ti Gombe Inuwa Yahaya àti ẹni tí ó ti fìgbà kan jẹ́ aṣojúṣòfin nílé ìgbìmọ̀ asòfin Yakubu Dogara. Wọ́n ní àwọn tí wọ́n wá ń dárúkọ ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ètò ààbò yẹn, wọ́n ní tí wọ́n ń sọ náà ni pé ààrẹ fẹ́ fà wọlé wípé kò náà kó wá fojú sí ní o, torí pé tó bá di ọdún 2031 ó ní ààrẹ fẹ́ fà kalẹ̀ nígbà tí agbára tí ó bá tó ta kọ́sọ́ bọ́ sí apá àríwá ilẹ̀ wa. Nígbà tí àwọn kan sọ pé Yari tí wọ́n fi sí un ó dàbí ẹni pé ó ní í ṣe pẹ̀lú bó ṣe súnmọ́ ààrẹ ni àti bí ó tún ṣe máa ń wà lẹ́yìn ààrẹ gbágbáágbá ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ òun ni wọ́n dá o, ṣùgbọ́n àwọn tó wà nínú tó jẹ́ ọmọlé àwọn ni wọ́n ń sọ ò. Wọ́n ní kíni wọ́n láàrẹ Tinubu wọ́n ló ti sọ pé ṣàkóso tòun kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìròyìn Fasta Fosto tí ń lọ káàkiri ìgboro ayé wípé ààrẹ ò gbà pákéjì míì o fún ìdìbò 2027. Ẹni tí ó jẹ́ olùbádámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n àtinúdá èyí ni Báyọ̀ Ọ̀nànúgà ní òpin ọ̀sẹ̀ yìí ló ti sọ ọ́, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ní gbogbo àhesọ ọ̀rọ̀ òun.
Ó ní kò ì sí nǹkan tó dàbí fàákájà láàrin ààrẹ àti igbákejì rẹ̀ látìgbà tí wọ́n ti bọ́ sí orí ipò níbi ọdún 2 sẹ́yìn. Ọ̀nànúgà tún ṣàlàyé o, ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí wọ́n fa ààrẹ kalẹ̀ nínú ẹgbẹ́ nínú ìdìbò abẹ́lé, òun ni ó yẹ kó ti sọ pé ẹni tí ó bò ń dipò lélẹ́yìí, ká sọ pé ipò òun, ká sọ pé ipò tí wọ́n ẹsẹ̀ yàn sí ni. Ó ní gbogbo tá à ń sọ yìí, ó ní gbogbo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò fààyè gba ká máa ṣe pààyè ká máa káyò òkè. Ààrẹ ò wá gbákejì míì o fọdún 2027. Ìwé ìròyìn Vanguard ń ló fa ìròyìn ọ̀hún jáde fọ́dá látẹnu olùbádámọ̀ràn ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà tí mo rí ìròyìn yìí. Bí àrá bá sán ti gbó ti jù yóò mì tìtìtì. Àrá ó sán ní ìpínlẹ̀ Ògùn, ó kéré tán ó ṣe ikú pa àwọn màálùú tí iye rẹ̀ tó 32. Gẹ́gẹ́ bí ìròyìn Punch yìí bó ṣe jábọ̀ rẹ̀, ó kéré tán àwọn màálùú 32, 32 ni wọ́n jábọ̀ wípé wọ́n ti lọ sí ọ̀run àjàǹte ní agbègbè kan tí wọ́n pè ní Osara ní Ọbátòkò ní ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí ìròyìn yìí ṣe jábọ̀ rẹ̀, wọ́n sọ yìí pé òjò ńlá kan, òjò àrọ̀ǹrọ̀dá, òun ló ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ Àbámẹ́ta tí òjò ọ̀hún tó sì ń rọ̀ wì wì wì. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó baálẹ̀ Osara Wàsíù Àfọlábí tí wọ́n fi tó létí, ẹni yìí òun ni ó sì bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná ọjọ́ Àìkú. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé òjò ọ̀hún ló ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sán ọjọ́ Àbámẹ́ta tó sì rọ̀, tó jẹ́ pé òjò náà ó lágbára débi wípé àrá bẹ̀rẹ̀ sí ní sán lọ́tún, ó ń sán lósì. Ó ní ṣàdédé ni mo rí àwọn adaranjẹ̀ tí wọ́n wá sí ilé mi ní bíi aago 2 ọ̀sán ní ọjọ́ Àbámẹ́ta, tí wọ́n wá fi ọ̀rọ̀ náà tó mi létí wípé àrá ti sán pa àwọn màálù àwọn o, tí òun sì gbéra láti lọ sí ibi abúlé wọn ọ̀hún láti lọ wò ó. Ẹni náà ó tẹ̀síwájú pé ní kété tí wọ́n fi ọ̀rọ̀ yìí tó mi létí ni mo lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá wípé kí àwọn ọlọ́pàá kí wọ́n gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ní òun mórílé àgọ́ ọlọ́pàá kan tó wà ní Arẹ́gbẹ́ ní agbègbè náà láti lọ́ọ́ fi tó wọn létí. Bẹ́ẹ̀ ni òun lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó alága ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, òun lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó wọn létí. Ó ní lẹ́yìn èyí ni mo lọ sí ibi tí àwọn màálù yìí tí wọ́n wà, tí mo sì fojú gan ní àwọn màálù yìí. Nínú ọ̀rọ̀ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Lánrè Ògúnlówó, ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ nígbà tí ó ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí àwọn oníwèé ìròyìn wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Àrá sán, ó sán pa àwọn màálùú tí iye wọn tó 32 ní ìpínlẹ̀ Ògùn.
Inú ìwé ìròyìn Daily Post nílé ti jáde láàárọ̀ yìí, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ọmọ El-Rufai, Bello El-Rufai, ìyẹn ọmọ ẹgbẹ́ tó fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ó ní ó ti sọ ó ti fàtìlẹ́yìn rẹ̀ hàn fún ìyànsípò sáà keje fún ààrẹ Bọ́lá Tinubu tó ìṣèkínni tó kọ tí ọ̀gbọ́n sí bàbá rẹ̀ bó ṣe fi ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sílẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP. Bello, ọmọlẹ́gbìmọ̀ asòfin nílẹ̀ wa Àbújá tó ń sojú agbègbè àríwá ìpínlẹ̀ Kaduna, ilẹ̀ Kaduna, ó ní ó wà ní ibi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC tó wáyé nílùú Àbújá, níbi tí oníkálukú wọn tí wọ́n ti tẹ̀ka pìnrìn pé Tinubu òun nìkan ni àwọn fà kalẹ̀ tó bá di 2027. Eléyìí wáyé lẹ́yìn tí bàbá rẹ̀ Nasir El-Rufai tó fi ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ní oṣù kẹta ọdún yìí, tó sọ pé ẹgbẹ́ náà ní tí wọ́n ń ṣe kò fẹ́ yé òun mọ́, kò sì bá ìlànà tòun mu. Lóòótọ́ ni Nasiru ló fi ẹgbẹ́ òṣèlú APC tó farapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, tó sọ pé ogun tó bá gbà làwọn ò fún o láti rí i pé àwọn yọ ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí agbára tó bá di 2027. Bí Bello bó ṣe wá ṣàtìlẹ́yìn fún Tinubu yìí, oríṣiríṣi ìròyìn ló ti ń jà rìnrìn káàkiri ìgboro ayé ò, níbi tí ẹ̀yìn ọmọkùnrin tí ẹnu rẹ̀ tọ́rọ̀ ní Reno Omokri Tó ti ń mọ̀ọ́kì, ó ń fi bàbá Bello fi ṣe yẹ̀yẹ́. Ó ní bí El-Rufai tí ò bá lè bọ́mọ rẹ̀ sọ̀rọ̀ pé kó fi Tinubu lẹ̀, bó wá ni ó ṣe bá ọmọ Nàìjíríà sọ̀rọ̀. Wọ́n ní bí ẹbí bó ṣe pín ká lórí ọ̀rọ̀ ìdìbò yìí. Ó ní ìgbà tí ọmọ El-Rufai míì Bashiru òun náà ló tún wá ti bẹnu àtẹ́lu Tinubu àti gómìnà Uba Sani lórí ẹ̀rọ ayélujára o. Ó ní àwọn méjèèjì, ó ní wọn ó fìdí rẹmi ní tó bá di ọdún 2027. Ó wá sọ òyìn ọmọ El-Rufai, òun náà ló sọ o. Ó ní ìyẹn Bashiru El-Rufai, ó ní kò sẹ́ni tó tóbi jù táwọn èèyàn tí wọn ò lè fìbò yọ kúrò nípò. Ó lélẹ̀ ó tún ṣẹlẹ̀ o, ó ní yóò ṣẹlẹ̀ ní wàláì bóyá sọ́nù. Ó ní kò sí tí ó tẹ̀yìn ẹ̀ yọ. Ó ní ẹ fi gbogbo ìbẹ̀rù bọ́jọ́ ìdẹ́rùbani tí wọ́n ń ṣe káàkiri ilẹ̀. Ó ní ẹ jẹ́ á ní sùúrù, ẹ jẹ́ á fọkànbalẹ̀. Tó bá di 2027 o, àwọn ò rí pé àwọn yọ Tinubu kúò. Ìyẹn Bashiru tó jẹ́ ọmọ Nasiru El-Rufai tó jẹ́ ọmọ ìyá pẹ̀lú Bello, òun náà ló sọ lẹ́yìn nígbà tí Bello tóun ṣàtìlẹ́yìn fún bàbá Tinubu pé tó bá di 2027 títí ẹ lòun ó ṣe o. Ìròyìn ó wà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yẹn, mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀ bẹ́lẹ̀ jáde.
Ẹ Tó o káàbọ̀, jẹ́ á tún lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ẹ kú kalẹ̀.
Ẹ gbọ́ ìkéde pàtàkì yìí ní láti sọ fún gbogbo ẹgbẹ́ kápẹ́ńtà ní gbogbo Òkè Ògùn lábẹ́ alága wa, Olóyè Àáfà Àyìndé Mustapha, pé ìpàdé àpapọ̀ ẹgbẹ́ wa yóò wáyé ní ọjọ́ 26 oṣù kẹfà ọdún yìí, 26/6/2025, ní ìlú Ìlérò ni yóò ti wáyé o, yàtọ̀ sí bá a ṣe kéde rẹ̀ tẹ́lẹ̀ pé ní ìlú Òkè Òní. Ní ìlú Ìlérò níjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni yóò ti wáyé, ní ilé ẹgbẹ́ kápẹ́ńtà tó wà ní ìlú Ìlérò ní opposite First Baptist Church, ìlú Ìlérò nípàdé ó ti wáyé o. Ní dédé agogo 10 òwúrọ̀ nípàdé ó bẹ̀rẹ̀. Arọ gbogbo ọmọ ẹgbẹ́ kápẹ́ńtà jákèjádò Òkè Ògùn kí wọ́n tètè dé sí ibi ìpàdé yìí o, kí ó má sí ọmọ ẹgbẹ́ kápẹ́ńtà kankan níjọba ìbílẹ̀ Kájọlà tí yóò ṣí ṣọ́ọ̀bù rẹ̀ tàbí ṣe iṣẹ́ ní ọjọ́ yìí. A ó ṣe púpọ̀ rẹ̀ láyé o, àmín. Olùkéde, Wòlíì Isaac Samson, alukoro ẹgbẹ́, lábẹ́ alága wa Olóyè Alfa Ayinde Mustapha ló ń kéde.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sun sápá wájú. Àwọn adìhámọ́ra ni wọ́n já ọkọ̀ kan gbà lọ́wọ́ dẹ́rẹ́bà tí wọ́n sì kó gbogbo àwọn èrò tó wà nínú ọkọ̀ ọ̀hún, wọ́n kó wọn wọnú igbó lọ o. Ní ojú òpópónà Òtòròpó ní eléyìí ti ṣẹlẹ̀ yẹn ní ìpínlẹ̀ Benue. Ìwé ìròyìn Daily Post ni ó sì post ìròyìn ọ̀hún jáde o. Kọ́lọ́run máa gbà wá lọ́jọ́ tí ebi ò bá palẹ̀ ká má ṣe nílé o, lọ́jọ́ tí ebi ò bá pa ọ̀nà ká má wà lọ́nà o, ọjọ́ tí ìta ò bá le ká má bá wọn rìn ní gbangba ta. Ọkọ̀ kan tó jẹ́ ọkọ̀ èrò tó ń kọjá lọ ní ìrọ̀lẹ́ àná ní ojú òpópónà Òtùrùpó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Àwọn adìhámọ́ra tí wọ́n ti bá sínú igbó de àwọn arìnrìn-àjò ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́yọkọ̀ọ̀kan sí ìta tí wọ́n sì dá ọkọ̀ ọ̀hún dúró. Wọ́n ní ní kété tí alága ìjọba ìbílẹ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Comrade Austin Agada ó ṣẹ̀ṣẹ̀ kọjá tán ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Àwọn adìhámọ́ra yìí ni wọ́n bá yọ sí àwọn ọkọ̀ tó ń rìnrìn àjò yìí ni wọ́n sì dá ọkọ̀ ọ̀hún dúró. Gbogbo èrò tó wà nínú ọkọ̀ yìí ni wọ́n ní wọ́n kó wọnú igbó sá lọ. Ṣùgbọ́n alága tó ré kọjá yìí ó bẹ̀rẹ̀ sí ní ké sí gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò àti àwọn tó wò wípé wọ́n lè ṣàbòbò àwọn ẹni yìí. Ó pè wọ́n lórí aago ní wàràǹṣeṣà ni wọ́n wá síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ tí wọ́n sì ti wà nínú igbó láti ṣe àwárí àwọn ènìyàn ọ̀hún. Iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí láti ṣàwájáde wọn o, kí Ọlọ́run kó fún wọn ṣe kó sì jẹ́ kí wọ́n rí wọn dóòlà ní ààyè àti àlàáfíà ara tó péye. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀, ẹlẹ́mukẹ̀yẹ́ wò níbẹ̀.
Máì tí ìlọ́jìnà nínú ìwé ìròyìn Daily Post tó ti sọ̀kalẹ̀ lèmi náà ni mo mú gùn báyìí, níbi tí ìròyìn ọ̀hún tó ti ń sọ̀rọ̀ nípa làásìgbò tó ń wáyé ní ìpínlẹ̀ Benue. Ẹni tí ó jẹ́ bíṣọ̀bù fún ìjọ Àgùdà ní ẹkùn Taraba, òun ló ti sọ fún bàbá Tinubu, ó ní bàbá kìí kàn ṣe ká máa ṣàbẹ̀wò ìbánikẹ́dùn nìkan, ẹ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹni tí ó jẹ́ bíṣọ̀bù fún ìjọ Àgùdà ní dáọ́sìsì ti Jalingo ní ìpínlẹ̀ Taraba, Ẹni ọ̀wọ̀ jùlọ Dókítà Charles Amawa, ó ló ti ké sí ààrẹ Tinubu àtijọba àpapọ̀ pé ẹgbẹ́ ìgbésẹ̀ tó ní í ṣe pẹ̀lú bí ètò ààbò bí ó ṣe fẹsẹ̀ rinlẹ̀ tí ó fẹsẹ̀ walẹ̀, kẹ́ẹ̀sì fọwọ́ òfin mú àwọn tí wọ́n ń dá wàhálà lẹ̀ àti gbogbo oríṣiríṣi làásìgbò tó ń wáyé ní Yelwata ní ìjọba àbílẹ̀ Gúmọ́ ní ìpínlẹ̀ Benue o. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ Sátidé nílùú Jalingo, ó ní Bíṣọ̀bù Amawa òun ló ti wá pariwo sígboro ayé tó sọ pé pẹ̀lú bí gbogbo wàhálà ìbò ṣe ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Benue, bí àwọn èèyàn bí wọ́n ti ń ké sí gbogbo àwọn èèyàn ńláńlá tó ní kálukú tí wọ́n sì wá ń ṣàbẹ̀wò tó fi mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní tó bá yín lọ́kàn jẹ́ ni o, wípé báwọn èèyàn ti ń rawọ́ ẹ̀bẹ̀ táwọn èèyàn tí wọ́n sì ń wá, wọ́n ní ìṣekúpani yìí, wọ́n ní kò mọ́wọ́ dúró, ṣe ló tún ń tẹ̀ síwájú tí kàn ń lọ sí rẹ̀wẹ̀rẹ̀, wípé àwọn èèyàn ìlú Tinubu, àwọn èèyàn ìlú Benue àti gbogbo àwọn tí wọ́n wà ní apá àárín gbùngbùn lẹ̀ wa, wọ́n láwọn èèyàn kàn ń ṣe nọ́mbà nìkan, wọ́n lé èèyàn ọmọ Nàìjíríà làwọn náà tó sì yẹ kí wọ́n dáàbò gbogbo wa, ẹ dáàbò bo àlàáfíà. Àmáwà òun ló sọ eléyìí o nígbà tó wá ń sọ wípé ó mọ rírì bí ààrẹ bó ṣe wá ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí wọn o. Bíṣọ̀bù ọ̀hún ó ní ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é Mr President, gbogbo ọ̀rọ̀ tẹ́ kàn ń sọ lásìkò yìí wọ́n ní kò tó nǹkan kan, kò tún rún kankan. Ó nínú àwọn dùn ó pé wọ́n wá kí àwọn, ṣùgbọ́n bàbá ẹni tó yẹ ká ẹ ṣe òun ni ká ẹ ṣe. Wọ́n nígbà tí wọ́n ṣe ìṣekúpani ní agbègbè Yẹ̀wátà àti gbogbo àwọn agbègbè tó yí ká níbi tí ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn tó lé lọ́gọ́rùn-ún tó fi mọ́ àwọn obìnrin àtàwọn ọmọ wẹ́wẹ́ àtàwọn àgbàlagbà tí wọ́n kàn pa wọ́n ní ìpa ìfọnáfọnṣu. Wọ́n ní àwọn dúró gbágbágbá lẹ́yìn àwọn tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ sí ni o. Àwọn sì wá ń rọ ààrẹ lásìkò yìí àti àwọn òṣìṣẹ́ aláàbò wípé ẹ dákun, ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọkàn akin kí ẹ sì fi àánú kẹ́ ẹ fi gba àwọn èèyàn yìí là. Wọ́n ní àbẹ̀wò ìbánikẹ́dùn nìkan ò tó o, ààrẹ ẹ wá wọ̀rọ̀kọ̀ ẹ fi ṣàdá lórí ọ̀rọ̀ ètò ààbò tí ò rẹ́sẹ̀ walẹ̀ nípínlẹ̀ Benue. Bíṣọ̀bù Ìjọ Àgùdà ní dáọ́sìsì Jalingo òun ló fi bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀ síta. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ láàárọ̀ yìí.
Tó àyà súnmọ́ àwọn aráalé àbí káka kéékèèké ẹyọ kọ̀ọ̀kan sí i.
Ẹ á lè sáré mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Jẹ́ kí n sáré kí n súré mú eléyìí o. Àwọn òṣìṣẹ́ aláàbò àwọn ọmọ ogun ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n jẹ́ afurasí ajínigbé mẹ́jọ ni wọ́n níye, wọ́n bá fi gẹ̀ẹ́ wọn sọlẹ̀. Àwọn òṣìṣẹ́ ọmọ ogun ọ̀wọ́ 22 tí wọ́n wà ní ìpínlẹ̀ Kwara ní Patigi ni wọ́n ti fi páńpẹ́ ọba mú àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò mẹ́jọ ni wọ́n níye o. Wọ́n fi páńpẹ́ ọba mú wọn, kódà wọ́n tún gba àwọn tí wọ́n ti jí gbé, wọ́n gbà wọ́n kalẹ̀ lọ́wọ́ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí adelé àti amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń rí sí ètò ìròyìn fún àwọn ọmọ ogun ọ̀wọ́ 22 ní ìlú Ìlọrin, ìyẹn Stephen Nwanko, gẹ́gẹ́ bó ṣe fi léde, ó ní àwọn fi páńpẹ́ ọba mú wọn pẹ̀lú iṣẹ́ ìwádìí àti àwọn abẹ́nú ìmọ̀ nínú iṣẹ́ ológun tí wọ́n ṣe ni wọ́n fi páńpẹ́ ọba mú àwọn ẹni yìí tí wọ́n sì ti ń wò kánbókánbó bí òkété inú ayanran. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, belenja ni mo mú wá.
Belenja ni ìwé ìròyìn Daily Post kémi náà sáré ju eléyìí mọ́ láàárọ̀ yìí. Ibẹ̀ ni ẹni tí ó wà lára àwọn tí ó dá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sílẹ̀, èyí ni Osita Okechukwu, ní ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, òun ló sọ ó ní ẹgbẹ́ òṣèlú All Democratic Alliance ADA tí wọ́n fẹ́ dálẹ̀ yìí, ó ní yóò kàn tún jẹ́ kí ààrẹ Tinubu kó ráyè wọlé sáà kejì sòòṣe ni o. Okechukwu ló wá ń rọ àjọ elétò òdìbò ńlẹ̀ wa INEC, ó ní ẹjọ́ lẹ́yìn òsọ́kà ẹ forúkọ ẹgbẹ́ ilẹ̀. Ó ní gbogbo ohun tí ẹ ń sọ yìí, ó ní a mọ̀ wípé ADA ó ní ẹgbẹ́ òṣèlú tí ẹni tí ó ti sáà ń dupò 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 fún ipò ààrẹ, ìyẹn Àtíkù Abubakar, òun ló ṣeé ṣe kó lò nígbà tó jẹ́ pé wọ́n ti ń finá mọ́ láti inú ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní ìtọ́ mọ̀ ní pé bí wọ́n ṣe dé ẹgbẹ́ òṣèlú yìí sílẹ̀, ó ní ó dáa bẹ́ẹ̀, ó ní because torí wípé Òun jẹ́ ẹni tí ó fi gbogbo ìgbà tó ń faramọ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú kó wà, tó fi jẹ́ pé òǹkálùkù ni ó ṣe tiẹ̀. Ó ní kẹ́ni, ó ní gbogbo àwọn tí wọ́n dẹ́gbẹ́ òṣèlú ilẹ̀, ó ní wọ́n ti ń ròyìn pé bóyá àwọn ó lo àwọn tí wọ́n wà ní apá àríwá láti sọ pé káwọn ó fi rí ìbò táwọn ó fi wọlé ni. Ó ní ẹjẹ́ á dúró dìgbà náà ná. Ó ní bóyá wọ́n ti gbàgbé ni o, àbí bóyá kò yé wọn wípé àwọn olùdìbò lápá àríwá gan ọ̀rọ̀ yíyan jù bẹ́ẹ̀ lọ. Ó ní pé nípa pé apá àríwá inú ń bí wọn sí Tinubu, ó ní ò sọ̀rọ̀ ńbẹ̀. Ó ní ọ̀rọ̀ pé kákan máa ṣàhesọ ọ̀rọ̀ òun ni ó ń sọ. Ó ní gbogbo àwọn iṣẹ́ ìdàgbàsókè tá ààrẹ ti ṣe ní lápá àríwá ilẹ̀ wa àti apá gúúsù ilẹ̀ wa, ó ní kèé máa ṣe kèrémì. Ó ní ẹ̀jẹ̀ á ní sùúrù kó di 2027. Ó ní gbogbo ẹgbẹ́ tí wọ́n fẹ́ dálẹ̀ òun, ó ní yóò tún fi jẹ́ kí ó ṣeé ṣe kó rọrùn fún Tinubu láti wọlé sòòṣe ni.
Ìṣẹ́jú mélòó ló lò?
Ẹ̀yìn ló tó ìṣẹ́jú kan.
Hey! Ìṣẹ́jú 2.
Bẹ́lẹ̀ orí nǹkan
Aago ń bẹ níwájú mi ń bì.
So aago tèmi ló ń kà.
Ọ padà kawó ẹ̀ tì.
Ń ka.
Ó bomi sọ́dọ̀ ọmọ ọ̀fẹ́ ká.
Má wọ̀rí sórí àwọn ìròyìn tó kù ń kólé ọ lórí. A wà á lọ sọ́nà ìlú wa yìí.
Ìlú rẹ̀ o.
Ìwà máa lagolé ọ lórí gbọ̀ngàn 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 gbọ̀ngàn.
Ìwọ ló kó ìròyìn rẹ̀ yòókù, ọ wá kó lọ ibi olóbìnrin po. Ẹ kí ni so?
Má lọ bẹ́ẹ̀ tí ìdákọ̀ Ìgbòho.
Èmi ní ọ̀dàkọ̀ Ìbàdàn.
Ẹ̀yìn tí ìdákọ̀ Ìgbòho.
Èmi ní ọ̀dàkọ̀ Ìbàdàn.
Mo ní lagolé ọ lórí.
Kí ni so ni mo pè é?
Àjìmúná abẹ́rẹ́kẹ́rẹ́, àjìmúná abẹ́rẹ́kẹ́rẹ́, àjìmúná abẹ́rẹ́kẹ́rẹ́.
Mọ́lá kó lọ olóbìnrin po, kí ni so? Ẹ̀hẹ́, ó wá dàkọ̀ gbòòtò, a jẹ́ pé ó kó lọ Ìbàdàn. Ọlọ́run ṣeun, èrò pọ̀ ńbẹ̀ tẹ́lẹ̀, wọ́n tètè sùrù bọ́. Tọ́ ọ bá ń gbọ́ ẹ pagbo yí mi ká, ẹ pagbo yí mi ká, Oyèlékè kó ìròyìn dé o, ẹ pagbo yí ká, 070477064.
Ó ti kàn yín báyìí.
070477064 òun ni ojú òpó tí ẹ fi dá sí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àlejò lówó láti ìlú Wèrèlé.
Ẹ káàárọ̀ sir.
Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ APC sí gómìnà Ṣèyí Mákindé nípa pé wọ́n ló fẹ́ lẹ́yìn lẹ́kùn náà. Lóòótọ́ ni tí wọ́n bá sọ bẹ́ẹ̀ wọ́n rí sọ owó yẹn pọ̀ lóòótọ́ láti sọ pé báyẹn wọ́n fẹ́ fi túlé ìjọba ṣe. Òótọ́ ni ìgbà tí Ajímọ̀bí fi wà ń bẹ̀, Ajímọ̀bí náà tún ó tún ń bẹ̀ jìnnà, owó yẹn ti pọ̀ jù. Inú tó bá tẹ̀ á fowó yẹn ṣàǹfààní fáwọn aráàlú tàbí fáwọn ẹgbẹ́ tó ṣàtìlẹ́yìn fún tó fi wọlé, wọ́n fẹ́ bẹ́tà ju gbogbo eléyìí tí ń ṣe yìí lọ. Torí pé kí ni nǹkan tí ẹgbẹ́ ṣe fún àǹfààní tó rí nínú ẹgbẹ́ tí ẹnjìnìá Ṣèyí Mákindé rí nínú ẹgbẹ́ ọkọjá ó fẹ́ máa ṣe owó ìṣekúṣe yìí. Ẹgbẹ́ ló yẹ kó fi owó kó fi tọ́jú fáǹfààní ọjọ́ míì.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹlẹ́kejì lórí ọ̀rọ̀ Iran, kí abẹ pírẹsidẹ̀ntì wa bàbá Tinubu kí wọ́n dákun kán má fàjọgọ̀ lé wa lérí o. Ogun kẹlẹ́ léyìí tá à ń fà nípa kò tó ń jẹ́ lu ibi ń pàlú yìí, kí bàbá ó dákun kán má fa wàhálà lé wa lórí, torí gbogbo báwọn náà ti ń sẹ́ẹ̀tì instrument pé wọ́n lọ bẹ̀ wọ́n lọ bẹ̀ ní Nàìjíríà náà, gbogbo ẹ̀ náà láàárín lórí social media gbogbo ẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jẹ́ ká máa ṣe é ní kéékèèké torí àwọn ènìyàn pọ̀ lójú òpó, ká sì má jẹ oyè aládàáni kan jẹ. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀lú, ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ o. Ẹ ti wà ń bẹ, gbóhùn sókè, orúkọ yín o. Yes sir, ẹ káàárọ̀. Ẹ yí rédíò yìí sílẹ̀ o, ẹ dákun. Tẹ Ó tiẹ̀ ti já gan báyìí.
ẹ̀rọ owó já o.
070477064. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹgbẹ́ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ mi ni Johnson Adébáyọ̀ láti Èkó.
Láti ìlú o?
Òkè o.
Òkè o, à ń gbọ́ yín sà.
Àmì kan rọ àwọn Iran àti Israel tí wọ́n jà kọ́dà kó bá bẹ ìjọba Amẹ́ríkà kí wọ́n ṣe dá sí yẹn. Kí wọ́n rántí pé inú ayé ní gbogbo àjọ wà. Lóòótọ́ orílẹ̀-èdè ní máa papọ̀, ṣùgbọ́n ayé gbogbo àjọ wà. Tí ó bá dẹ̀ ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, yóò kan ọ̀tún yóò kan òsì náà ni. Òun náà sọ pé epo máa wọ́n àtàrí ohun tó ṣẹlẹ̀ yẹn. Tí ò bá ṣe kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní ti báwo ni kò ṣe fẹ́ wọ́n. Àá tún bá ọkọ̀ fà á ní orílẹ̀-èdè tí wọ́n ń bì lórí ọ̀rọ̀ epo, lórí ọ̀rọ̀ àwọn.
Owó tán. 07047
7064. Ó sì ká wọn láàánú.
Àbí o, lójú òpó ayélujára, Fatiu Oguntóńbí Wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Abdulrasheed Olúwadámiláre, àwọn náà ń kí wa. Tọ́lání Ìṣọ̀lá, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Alákà Saheed, wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Akin akọ̀wé látàárọ̀ pẹ̀lú ẹ̀yìn onídàárọ̀.
Àmín o.
Náà Sásùmí máa fi ṣòfò àtúnṣe ló ń bá yín sọ̀rọ̀ láti Ọ̀káká.
Ẹ bá wa ṣe pápápá.
À ń rọ ìjọba àpapọ̀ àti ìjọba Ọ̀yọ́ State kí wọ́n dákun lérí ọ̀rọ̀ ètò ààbò ilé mi fẹ́ sọ̀rọ̀ lé lérí. Kí wọ́n dákun kó bá mójútó ètò ààbò yìí. Òun ló ṣe pàtàkì sí wa o. Ọkàn wa àgbẹ̀ ọ̀balẹ̀ ló kó mọ́ o. Pẹ̀lú ogun tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri tá à ń gbọ́ yìí. Ó sì ń súnmọ́ atẹ́ni ẹ̀ ọ̀pọ̀lọ́ máa jẹ́ súnmọ́ wa, kí wọ́n sì máa jẹ́ kó súnmọ́ atẹ́ kó tó di pé wọ́n bá mójútó.
Àmín o.
Ọ̀yọ́ State ò ní dàrú, Nàìjíríà ò ní dàrú. Sásùmí máa fi ṣòfò àtúnṣe látara.
Ẹ ṣé o láti ìlú Ọ̀kákà. Ká lọ sókè lọ́hùn báyìí, àní láǹfààní láti gbé ìpè kankan mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń kí wa lójú òpó ayélujára, àwa náà à ń kí yín o láàárọ̀ yìí. Gbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú lórí abala tó kàn. Ẹ kú kalẹ̀. Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ẹ káàbọ̀ padà níbi tí ẹ̀yà ti rọra bomila díẹ̀ ní belenja. Abala tá a dé yìí, òun ni abala tí iléeṣẹ́ Ralac Ventures tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀. Iléeṣẹ́ Ralac Ventures, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a dé yìí láti sọ púpọ̀ lọ́rọ̀ lórí nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera lọ́nà títí ìbílẹ̀ lọ́nà àwọn bàbá wa. À ń kí yín o wípé àláfíà ara yín, àláfíà ara wa kò ní di fíafíà láṣẹ Ọlọ́run aláwùrábí. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò tòní láti ṣe ojú wa. Ẹ kú kalẹ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ẹ̀bà gbogbo rẹ̀ àwọn tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwọn tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí títa ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo ẹ̀yin alára wa tẹ́ ń gbọ́ wa káàkiri ibi tí afẹ́fẹ́ ìkànnì ń fẹ́ dé. Alhaji Ralac Ventures wọ́n ti wà nínú yàrá agbára pẹ̀lú wa láàárọ̀ yìí láti tún sí ojú wa, láti sọ púpọ̀ lọ́rọ̀, láti jẹ́ ká mọ àwọn nǹkan kan tó yẹ ká ṣe àti àwọn nǹkan kan tí ò yẹ ká ṣe nítorí ìlera, torí pé ìlera wa ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. Ẹ káàárọ̀ Alhaji.
Ẹ máa káàárọ̀ atọ́kùn, akú dédé wòye o, akú ọ̀gìnìtì yìí kò ní gbọ̀nà di lára wa.
Àmín. Tó ẹ láti iléeṣẹ́ wo gan ni ẹ ti wá?
Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac tí à ń pọn oògùn ìbílẹ̀ tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Òkè Ògùn bíbáyìí. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Àgọ́ Ààrẹ. Bákan náà ẹ̀ka iléeṣẹ́ wa wà ní Republic of Niger nílùú Gaya ní under department Duso.
Tó.
Ohun tó túmọ̀ sí ni pé Rala Ventures ní ìsìn ó ti di international nìyẹn.
Ó ta wó, ó ta wó, ó sì ta egbò káàkiri.
Ó ti di international nìyẹn o, torí lẹ́ẹ̀kan tí èèyàn mi, torí mo sọ ó dà pàṣọ bora kan náà lòun àti sínà ni wọ́n fi bora láàárọ̀ yìí. Ó lálàájì Ralaki, inú mi sì dùn pé ẹ dákọ̀ pé ẹ̀yin Aláàjì Àbọ̀lọ́rẹ̀ ló kọ ti yín. Mo ti sọ fún ó pàṣẹ ọ̀rọ̀
rẹ̀. Dúró dúró, ṣé Alhaji Ralac Ventures kọ́? Alhaji, ẹ sọ̀rọ̀.
Ìjọ ní tí mo rí Alhaji Ralaki, bàbá sọ fún mi pé wá Alhaji Àbọ̀lọ́rẹ̀.
Ẹ bóyá kákúkú bí wọ́n láàárọ̀ yìí pé Alhaji, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
méjèèjì náà ni, kò sẹ́ni tí ò lọ bí méjèèjì.
Ẹ filẹ̀.
Bóyá ká bí wọ́n, ká bí Alhaji, kálájì ó ṣàlàyé Ralac Ventures, Ralac ń gangan, ẹ ṣàlàyé ẹ̀ fún wa, kí lẹ papọ̀ tó di Ralac.
Abẹ́rẹ́ kéré ọ̀lẹ́ rẹ mẹ́wọ̀ ọjà, ìwọ ni mo fèsì wọ́n jẹ́ kálàjì bá wa dá sí Alhaji ẹ̀sà Amẹ́ríkà tí ó dá sọ̀rọ̀ ìgbà tí ẹ.
Ó dàrọ́ iléeṣẹ́ ṣíìpù ni a gbọ́dọ̀ dá sí.
Alhaji, ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ atọ́kùn, akú dédé wòye o, akú sinmi àná.
Yes, sir. Yes, a mọ̀ pé tá a bá ti rí yín bá wọn pé ó ní nǹkan pàtó tẹ́ ẹ gbé dání ni.
Bẹ́ẹ̀ni.
Inú wa dùn láti rí yín lẹ́ẹ̀kan sí.
Yes, sir.
Inú mi sì tún dùn pé Ralaki ó ti di international báyìí, half international ventures á fi sẹ́yìn rẹ̀. So ẹ dákun, ẹ bá sọ fáwọn aráalé pé a rí yín o, kí ló gbé yín wá láàárọ̀ yìí?
Ẹ ṣe gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí ẹ̀ ń gbọ́ mi nílé, àìsàn mà ní fi ara wa ṣe ibùgbé.
Àmín.
Akú dédé wòye o, ọ̀rìnrìn yìí kò ní gbòdì lára ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Gẹ́gẹ́ mo sọ, orúkọ mi ní Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí olú iléeṣẹ́ wa wà ní ìlú Ìṣẹ́yìn, ẹ̀ka iléeṣẹ́ wa wà ní ìlú Òkè Ògùn bíbáyìí. Oògùn bílẹ̀ ni iléeṣẹ́ wa ń ṣe. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìgbà àkọ́kọ́, a ní àwọn product tó pọ̀ lóríṣiríṣi. A ní Get Up Gbamuge tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn inú tó ń kẹ́ nínú tó ń runi. Bákan náà la ní Get Up Sweet Bitter, òun ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Iṣẹ́ tiẹ̀ pọ̀, ó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru, ó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ́. Bákan náà ó ń ṣiṣẹ́ fún arthritis táwọn bàbá wa ń pè ní àwọ̀ká. Bákan náà tún ń pè ní làkúègbé. Èyíkéyìí tí ì bá jẹ́ nínú àgọ́ ara, ohun tó máa fi ṣe àfikún tó fi máa lò ní ó fi máa mú iṣẹ́ yẹn jáde. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ́. Bákan náà la ní ẹ máa rá mọ́ tó ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni. Báàmù nìyẹn, bí rọ́ọ̀bù nìyẹn rí. Bákan náà la ní komọ́lẹ̀ sweet flusher, òun fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ nínú ìdọ̀tí ara. Bákan náà wà ní sọlédayọ̀ jogun omi, gbogbo ilé tí awuyewuye ń ṣẹlẹ̀ wọ́n ti ń tù kẹ́, òun ní tilẹ̀kùn lẹ́yìn, ẹ fi kọ́kọ́rọ́ pamọ́, ilé wa ò ní dàrú o.
Tilẹ̀kùn lẹ́yìn.
Tilẹ̀kùn lẹ́yìn. Ah, ah, ó tún ń pe tilẹ̀kùn lẹ́yìn ní òrì igba.
Dákun, sí ẹran sí mi ni.
Mò ń béèrè náà ni.
Ṣé bẹ́ẹ̀ gbé ọ̀dọ̀ mi ń bí làlájì náà tó tilẹ̀kùn lẹ́yìn sí?
Ọkùnrin ní tilẹ̀kùn lẹ́yìn wà fún, kò sí fóbìnrin.
Tí yóò da oje tí bá dákọ̀ tilẹ̀kùn lẹ́yìn ìjẹ̀bi.
Ọ jẹ̀bi. Ẹ jẹ́ kí wàá béèrè báyìí, tilẹ̀kùn lẹ́yìn tí ẹ sọ dákẹ́hùn, báwo ni ọkùnrin tó jẹ́ wípé ó ń kọlẹ̀, bó ló ṣe lè lò ó? Torí pé àwọn èèyàn ti ń gbọ́ nípa tilẹ̀kùn lẹ́yìn yìí, tilẹ̀kùn lẹ́yìn, tilẹ̀kùn lẹ́yìn, ṣé èèyàn ti kán tilẹ̀kùn lẹ́yìn, èèyàn bá jókòó lórí àga?
Ẹ ṣeun atọ́kùn. Tilẹ̀kùn lẹ́yìn yà ṣe egbòogi ewé àti pòlágbàpọ̀ gẹ́gẹ́ bí àsìkò yìí ṣe rí pẹ̀lú gbogbo awuyewuye ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ wa àti kọ́lẹ̀ nínú ilé débi tó jẹ́ pé kìí ṣe pọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ò fẹ́ ṣe, ṣùgbọ́n látara ohun tá à ń jẹ. Ẹ̀yẹn wò ó gẹ́gẹ́ bí máa ń tẹnumọ́ kínní lọ́pọ̀ ọ̀gbà pé tá a bá fi ojú inú wò bí 40 ọdún àti nǹkan kan, ẹ sọ nú ilé káàárọ̀ òjìrè tí ẹ máa jí láàárọ̀ tí ò ní fàgbó tẹ́lẹ̀ nu, kò sílé ọ̀hún ní gbogbo káàárọ̀ òjìrè ńlẹ̀ Yorùbá wa yìí. Nǹkan sí ẹ o, nǹkan ò ṣe téèyàn ò ní fàgbó tẹ́lẹ̀ nu. Àwọn bàbá àtàní àtàwọn ìyá àtàná wọ́n prevent ara wọn síwájú kí wàhálà tó dé. Níjọ́ tí pèníjà bá máa dé kò ní lágbára tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo yẹn, gbogbo wa yẹn àti pàkínní yẹn tì, àfi ẹ̀fun ẹ̀fun. Ẹlòmíín lé ẹ̀ lè máa sọ pé ọdún kan nìyẹn òun ò ti fẹnu kan nǹkan kan lóògùn sódẹ̀ rí bẹ́ẹ̀. Só rọrùn kéèyàn ní nǹkan amáyédẹrùn, mọ́tò ní àbí kínní, kó máa lò ó, kó má tọ́jú rẹ̀. Ẹ jẹ́ á lora wa nílò private kí ẹ̀mí wa lè tó ọjọ́. Ẹ má jẹ́ á lora wa nílò commercial, ká má lora wa kí à.
Bí mo ṣe fẹ́ ni mo ṣe lè ṣe ara mi. Bí ẹ bá ṣe lóra rẹ̀ yóò bá rẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ á gbọ́n àlàáfíà ara wa lò kó lè tó wa lọ dọjọ́ alẹ́. Àìsàn ò ní fi ara wa ṣe. Tilẹ̀kùn lẹ́yìn yìí wá da púpọ̀ débi tó jẹ́ pé gbogbo ọkùnrin tí ń kọ̀lẹ̀ kò ní side effect, kò ná burú kankan. Sára lò oníhóró ni, kì í so lómi, tó rọ́pọ̀lọpọ̀ ọ̀run rò pé lómi ni. Oníhóró ni tẹ́yẹ pé tó bá jù sápò kò síbi tó lè mú lọ. Ìwọ tó nílé méjì tó nílé mẹ́ta.
Alágbèrìn ni.
Alágbèrìn ni. Ìwọ tó nílé méjì tó nílé mẹ́ta sáà ti jù sínú àpò.
Ó ti yé Yẹmí, ó ti yé báyìí.
Ìwọ tó nílé méjì tó nílé mẹ́ta sáà ti jù sínú àpò. Tó bá dẹ̀ ti débẹ̀, tó bá ti gbé e lura, bó jẹ́ ògì gbóná ló fi lò ó ni, bó jẹ́ omi tó lọ́wọ́rọ́ ni, bó sì jẹ́ pé tíì náà ni, pẹ̀lú ògo Ọlọ́run á ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ àṣejù, kò sì ní ṣiṣẹ́ tí ó tako àgọ́ ara. Àìsàn gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin bọ́dà mi, gbogbo èyí tó ń lọ dàdàkúdà jẹ yẹn, inú tó rí tó ń da nǹkan sí, ó lè tún kó bá àìlera ara wa. Ẹ̀yin náà dẹ̀ gbọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀, oríṣiríṣi ìpèníjà nínú àgọ́ ara tí ń ṣẹlẹ̀ tẹ́lómi tí wọ́n bá lọ ṣàyẹ̀wò. Ẹ jẹ́ á jọ lo èyí tí wọ́n jọ fi bẹ́ẹ̀mí àti yìí, Áfíríkà ni wá, so ẹ jẹ́ á lo ewé àtegbò. Ọlọ́run ò ní dá wa gúnlẹ̀ o, kò ní fi àìsàn sí wa, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn wá. Bákan náà ẹ̀yin sisi mi tẹ́ ń gbọ́ mi, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti ní ìpèníjà infection lára ẹ̀ náà ni wọ́n ń pè ní infection, wọ́n ń pè ní toilet disease, wọ́n ń pè ní gonorrhea, wọ́n ń pè ní staphylococcus, wọ́n ń pè ní candidiasis, wọ́n ń pè ní chlamydia. Bó ṣe wà lọ ní tẹ́ bá dá àwọn orílẹ̀-èdè kan tẹ́ bá ń débẹ̀ tó jẹ́ pé infection náà ni, bí orílẹ̀-èdè Cameroon sí, òun ní chlamydia. Ah, kí ni tún jẹ́ chlamydia? Nígbà tá a tú lọ tá a tú bọ̀, toilet disease náà ni. Àwọn kan tiẹ̀ máa ń sọ pé kò lè lọ, kò sárùn tí ń bẹ tí ò lè lọ, pé àrùn kan ń bẹ tí ò lè lọ, kò sárùn ọ̀hún tí ò lè lọ. Ìbínú Ọlọ́run ni kọ́nà má bínú sí wa. Párùn kan ń bẹ tí ń ṣẹ̀dá tí ò lè lọ, kò sárùn tí ò lè lọ. Ṣùgbọ́n ìwọ ni kò kíyèsára rẹ, ìwọ sisí mi lóbìnrin, ìwọ bọ́dà mi lọ́kùnrin, ìwọ ni kò kíyèsára ẹ. Nígbà tó ní àrùn báṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin, tó dẹ̀ jẹ́ pé o ti níyàwó àfẹ́sọ́nà, tó dẹ̀ jẹ́ pé ńgbà tó ti ní kinní ẹjọ́ ń súnmọ́ra yín, ó ti mọ̀ pé dájúdájú ohun tó ti ń bẹ lára rẹ̀ yóò gbọ́dọ̀ wà lára ọmọbìnrin yẹn. Ẹ gbọ́dọ̀, ẹ̀yin méjèèjì, ẹ gbọ́dọ̀ tọ́jú ara yín, kẹ̀sì kóra yín ní níjànú. Nígbà tí wọ́n ń lóògùn, bíyàwó ní tún lọ yọ́ lọ bẹ́ẹ̀ lómi ni, àbọ́kọ ní tún lọ yọ́ lọ bẹ́ẹ̀ lómi ni, ohun tó ti wà lára yẹn yóò tún lọ bẹ́ni tí òun lọ yọ́ bá. At the end of the day náà, tẹ́ bá padà tún jọ kó pọ̀ náà, irú ìpèníjà tẹ́ ń complain yẹn yóò máa dàbí ẹni pé ẹ fẹ́ sọ olóògùn dẹ̀kẹ́. Ẹ̀yin ni kẹ́ ẹ kíyè sára yín, kò sárùn kan tí ń bẹ tí ò lè lọ, ìbínú Ọlọ́run ni ò lè lọ, kọ́nà má bínú sí wa.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́run má bínú sí wa. Gbogbo àwọn nǹkan tẹ wá kà kalẹ̀ yìí, chlamydia, kìnìkan kìnìkan, candidiasis àti infection, gbogbo ẹ̀ mọ́ra wọn.
Chlamydia, candidiasis,
Kí ni ẹ wá ti pèsè kalẹ̀ ní iléeṣẹ́ yín tó jẹ́ pé àti bí wọ́n ó ṣe lò ó?
Ẹ mà ṣe atọ́kùn, àwọn oògùn méjì ń bẹ tá a ti pèsè kalẹ̀ tó dáa kéèyàn lọ rà. Lára ẹni gẹ́tọ̀ gbamogi, òun fọ gbogbo kínní, gbogbo kí nǹkan fún ma jáde lójú ara àbí nǹkan sùn wá bó ṣe yẹ kó wá. Bákan náà la ní sweet bitter náà, méjèèjì yẹn ṣe ó fojú jọra wọn ní ẹ̀yìn àyẹ̀wò rẹ̀ lẹ́nu sọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n wọ́n tó bá ti nípèníjà rẹ̀ bẹ́ẹ̀, àbí wọ́n tó jẹ́ pé o sì wà lára o tó wà òun gbọ́ wa ní ìlú Ìsẹ́yìn, ẹ lọ sọ́fíìsì wa tó wà ní ojú bàbá ní ilé wẹ́rẹ́ kejì níbi transformer àkọ́kọ́, ẹ̀rọ amúnáwá tí wà àkọ́kọ́ kan kó tó yà ní òkè ayọ̀ tó bá ti yà látara ilé epo àríbi ní Àwàlédè road. Bákan náà àwàlẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìsẹ́yìn ní ìlú Òkè Òun bíbáyìí. Bákan náà ní ìlú Àgọ́ Àrẹ, àwàlẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi ní ìlú Àgọ́ Àrẹ, on the 26 ó jẹ́ àlàmísì tó gbẹ̀yìn oṣù, àti on the 27 lẹ́jọ́ máa fojú runjú pẹ̀lú mi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Tẹ́ bá ti lọ ra oògùn yẹn, àbẹ́yìn tẹ́ wá láǹfààní àti lè wá sọ́dọ̀ wa, àbí ìwọ tó yẹ pé infection yìí ti wọnú ara, ó ti dìdàkudà, ó ti di infertility fẹ́lòmíì, kí ni wọ́n ń pè ní oríkèéríkèé ara tó ń roni, òun làwọn olóyìnbó ń pè ní arthritis, àwọn bàbá wa táyà gbọ́njúmọ̀ náà ń pè ní àwọ́ká, èyí tèmi àti yín gbọ́njúmọ̀ náà ń pè ní làkúègbé, tó jẹ́ pé oríkèéríkèé ara àsìkò ọ̀rìnrìn yìí ni làkúègbé máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n arthritis yìí àtàwọ́ká àtìgbà odò àtìgbà ẹ̀rùn àtìgbà ọyẹ́, kò sígbà tí ó lè mú yẹn. Ẹnikẹ́ni tí ó ti bá ti nípèníjà bẹ́ẹ̀ tí ń sọ́fà fún, àwọn èèyàn ti wá sílé iṣẹ́ wa tí wọ́n ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tẹ́lòmíì tí ẹ̀ tún máa ń mú ọta tún máa ń sọ fún wọn pé ẹ dákun, ẹ ṣe sùúrù, ewé àtegbò tá a já Ọlọ́run ọba lọ́ba tó ní Àwa Ọlọ́run kan lu àwa ń sábàbí ni Ọlọ́run nìkan ẹ darí ọpẹ́ sí. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ti gbógun tí bùkátà yín ti bí, Ọlọ́run ò ní jó padà. Ẹ̀yin náà wá kè sára yín, ẹ gbọ́dọ̀ tún máa lo oògùn láìkọ̀ọ̀kan. Àwọn bàbá àtàní àtàwọn ìyá àtàní tí wọ́n bí wa, kò síjọ́ kan tí wọ́n jí láàárọ̀ tí wọ́n ò ní fi àgbo tẹ́lẹ̀ nu. Tó bá tún tó bí aago 12, wọn ní ẹ lọ dákọ̀ gbóná wa, wọ́n tún bu àgúnmu sí i, wọ́n prevent wọn ara wọn. Ṣùgbọ́n níjọ́ tí ìpèníjà yẹn bá dé, kò ní lágbára nítorí nǹkan ti wà lára nínú àgọ́ ara.
Kò ní lágbára púpọ̀.
Ọ̀pọ̀ wa a kàn ń lora wa nílò commercial, àtọ́jú ara. Ọ̀gá oore tí èèyàn dẹ̀ fi wá oore òun làlàáfíà. Gbogbo àwa tá a wà nínú kolo yìí náà, ṣèbá làáfíà lẹ ní la fi lè dé bíbá yìí.
Bẹ́ẹ̀.
Àbí?
Ọlọ́run ò ní ṣe wá láládùúgbò kan pé Ọlọ́run ṣàjẹ́ ń gbádùn, Ọlọ́run ṣàjẹ́ ń gbádùn, Ọlọ́run ṣàjẹ́ ń gbádùn. Gbogbo ẹni tí ò gbádùn tó wà ní ara rẹ̀, kò fún wọn lálàáfíà. Àbí yálà ẹgbẹ́ etí kan hó ní gbogbo ìgbà ni, ó ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní èsè àrùn fúnpá gíga, ṣùgbọ́n kò sálàáfíà. Àbí ẹ̀gbẹ́ kan orí ń fọ́ ẹ́ ń gbogbo ìgbà, àbẹ́lómi ò rọrùn sùn, àbí wọ ìdí yíyọ tó yẹ pé tó bá lọ ṣègbọ̀nsẹ̀, gbogbo nǹkan pupa ni ó máa jáde nínú ìdí rẹ̀. Nǹkan pupa yẹn póríṣi méjì o. Ẹlòmíì ń bẹ tó yẹ pé ọgbẹ́ ẹnu tiẹ̀ ló ṣokùnfà rẹ̀. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn máa gùfẹ́ ń gbogbo ìgbà. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn máa bì. Tí ọgbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kínú máa kẹ̀yìn, kéèyàn máa lè jẹ nǹkan. Èyíkéyìí tẹ́yìn lè rí ń bẹ̀, ẹ já kó ọ̀rọ̀ wá síwájú ọba tó ní Ọlọ́run ló léwé, òun ló légbò, Ọlọ́run sì fi yẹ́ nìkan jẹ nìkan lọ. Ẹ máa bọ̀ wá. Iṣẹ́ tá a ti wà ń bẹ̀ tó ti lé lọ́gbọ̀n ọdún, ṣùgbọ́n alhamdulilayi àti káàkiri. Àwọn Yorùbá máa ń ní wọ́n ní wòlíì kan ní ìnílùú rẹ̀, ó dìgbà tó bá jáde tí wọ́n rérò lẹ́yìn ẹ̀ láyé iṣẹ́ tó máa gbà fún. Àti jáde lọ, àti lọ bí orílẹ̀-èdè mẹ́jọ. Lára orílẹ̀-èdè tá a tún lọ níbẹ̀ ni mo tún dárúkọ láàárọ̀ ìtẹ́bàdé Republic of Niger, wọ́n ń pèlú kan ní department. Kí làwọn Faransé ń pè ní department? State ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ka state kan bẹ̀ tó yẹ pé ọ́fíìsì wa tún wà ń bẹ̀, táwọn ọmọ wà ń bẹ̀ tó ń dáhùn yẹn lóhùn. Ọlọ́run ò ní fi àìsàn sẹ́ni kankan. Èyíkéyìí tí bá ń ṣe wọ́ta mẹ́nu wa, àbójú ní yọ̀wọ́ lẹ́nu, tó rí nẹ dáadáa, tó rí nẹ ka Quran, tó rí nẹ kàwé, tó yẹ pé kó máa wò bí kurukuru, kó máa wá mi, kó máa gbọ́n mi, èyíkéyìí tí ì bá jẹ, ẹ máa bọ̀ wá sí iléeṣẹ́ wa. Ọlọ́run ọba yóò sọ ìpèníjà yín di ìdùn. Àìsàn ní fi ara wa ṣe ibùgbé.
Àmín.
Àmín.
Ẹ yá sí ilẹ̀kùn báwọn ará ilé bóyá lè ní.
Ẹ ká tó sílẹ̀kùn fáwọn
Oyèlékè sì ní ìbéèrè kan ká tó ṣílẹ̀kùn.
Ok.
aráalé, torí àìsàn kan wà tí kì í sábà jẹyọ lára àwọn èèyàn, ṣùgbọ́n ó ṣe àwọn èèyàn ń sùn tájú nǹkan míì lọ. Òun náà ni wọ́n pè ní àìsàn ẹ̀jẹ̀ ríru.
Bẹ́ẹ̀ni,
Mo mọ̀ wípé mo ti rí tìlẹ̀kùn lẹ́yìn, mo rí Get Up Sweet Bitter, mo rí Gbámóge, mo rí Máa Rámọ̀. Èyí tí mo sì mọ̀ tó dá mi lójú ni pé iléeṣẹ́ yín dó a mọ̀ pé oògùn ìbílẹ̀ lẹ́ ń ṣe, ṣùgbọ́n lọ́nà ìgbàlódé òun lẹ fi ń pákéjì àwọn oògùn tí ò ní sí pé bóyá nìkan ń lò ju iye tó yẹ kó lò lọ, dóséèjì ẹ̀ ti wà.
bẹ́ẹ̀ni, ilẹ̀kùn ló lọ. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Mo wá fẹ́ bẹ̀rẹ̀ pé nípa ti àìsàn ẹ̀jẹ̀ ríru yẹn sà, mo mọ̀ pé iléeṣẹ́ yín ó lóògùn tí ń kojú ẹ̀.
bẹ́ẹ̀ni. Ẹ ṣe atọ́kùn. A ní kan tó jẹ́ pé a ṣe àwọn oníwóró kan tó jóríṣi mẹ́ta, tó jẹ́ pé ìkan irú tilẹ̀kùn lẹ́yìn yẹn, nǹkan ọmọkùnrin, kí omi lọ́gbọ́lọ́gbọ́ yẹn kó dẹ̀ wá dáadáa, kí nǹkan ọmọkùnrin ó ṣiṣẹ́, àbó kéré jọjọ orílẹ̀ àbí kò lè. Bákan náà la ní èyí tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ, alẹ́ èyí tó ń ṣiṣẹ́ fún ẹ̀jẹ̀ ríru, tó yẹ pé wọn ò ṣiṣẹ́ yẹn ju iṣẹ́ yẹn lọ, ẹ̀jẹ̀ ríru lọ,
Ẹ̀jẹ̀ ríru lọ.
Oògùn ẹ̀jẹ̀ ríru gangan wà tí ẹ̀jẹ̀ pa ń fi oògùn kan wo gbàrọ̀, oògùn ẹ̀jẹ̀ ríru gangan fúnra rẹ̀.
ríru lọ yẹn wà gàbádáyà tí ò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òun wà gàbádáyà. Òun la pè ní oníwóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga.
Ẹ ṣeun Aláàjì.
Bẹ́ẹ̀ ni, àná oníwóró tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ tó ń pè ní diabetes.
Tó ìgbà tó rí báyìí, ẹ jẹ́ ká ṣí ojú òpó kalẹ̀ fún àwọn aráalé. Bóyá ẹ ní ọ̀rọ̀ kan tàbí èkejì tàbí ìbéèrè kan tàbí èkejì. Ayé ti kọjá ayé pé à ń parọ́. Àwọn tó ti lọ síbẹ̀ wọ́n lè pè wọlé pé òótọ́ àwọn àwa lọ síbẹ̀ o, ó sì ṣiṣẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, kò sí ohun tó burú nínú ká sọ nǹkan tí ojú wa bá rí. Nǹkan tójú bá rí ó yẹ kẹ́nu ó sọ.
Bẹ́ẹ̀ni,
Aláṣẹ àti olùdarí Ralac Ventures wọ́n wà níkàlẹ̀ láti dáhùn ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìbéèrè tí ẹ̀yin ará ilé tẹ́ bá fẹ́ béèrè.
tá a bá sì rẹni tó lẹ́rìí tí ó fẹ́ jẹ́rìí sí pé kó má dàbẹ́ ni pé èèyàn sàpàfẹ́ tó ń jẹ́wọ́ ni ẹ̀rí tèmi ojoojúmọ́ ni nípa máa rá mọ́ ni o.
Tó fẹ́ sọ. Pa ìwọ máa ra mọ́, ó ti ra mọ́, ọ̀ra mọ́, imú lọ ra mọ́, jẹ́wọ́ ibi tó ra mọ́ fún wa
Ìgbà tí imú ìfẹ́ ẹ̀rọ mi pa emú ni o.
Kò síbi ẹ̀yin atọ́kùn, kò síbi téèyàn lè lu ẹ máa ra mọ́, nítorí báàmù ni ojú oríkèéríkèé ara ń ro ni,
o.
Ẹ ṣeun Aláàjì.
ọrùn ọwọ́ ni, ọrùn ẹsẹ̀ ni, ìgbáròkò ni, kò sí.
Aláàjì gbà ọ kalẹ̀.
Èmi náà ti lò ó láàárọ̀ yìí lásìkò ọ̀gìnìtì yìí.
Ògóró ẹ̀yìn báyìí, iye àwa tá à ń ṣiṣẹ́ ìjókòó yìí, ó jókòó jókòó látàárọ̀, ọba ti mú ó fi ra ògóró ẹ̀yìn.
Ẹ̀yẹn lè lò fún. Bẹ́ẹ̀ ni.
Pàápàá àwọn arúgbó wa kíní kan ní romi ẹ fi wọ̀ ó ṣiṣẹ́ ju, ṣùgbọ́n káwọn aráalé ó bá wa dá sí 64.
Ẹ fi wọ 070 47 7064. Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Bẹ̀rẹ̀ kéré.
Yes sir, ẹ káàárọ̀.
Àmì kí bàbá wa kejì náà o.
Ó náà ń gbọ́ sá o.
Látọ̀yọ́.
Láti ìlú Ọ̀yọ́.
Ọ̀yọ́ ní sọ̀rọ̀ o.
Tọ́.
Yọ yóò wùsàlẹ̀ Ọ̀yọ́.
À ń gbọ́ yín sà, ìbéèrè yín fún Aláàjì o.
Níbo la ti lè máa rí oògùn rà gangan?
Lọ́yọ̀ọ́ àbí?
Ẹ fún wa ní ọjọ́ díẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, á ní àwọn alágbàtà ní Ọ̀yọ́ yẹn, ṣùgbọ́n ó wà ní Ìsẹ́yìn níbí báyìí, àbí èyí tẹ bá fẹ́ tẹ pè wá lẹ́yìn ètò, a lè send ẹ̀ sí yín.
Wọ́n lè fi
Ẹ pè nọ́mbà Aláàjì, yóò kàn yín la.
Ìgbà tí ètò yìí bá ń lọ sí kùnkùndùn, Aláàjì ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn láti jẹ́ kí àwọn aráalé kí wọ́n pè wọ́n gangan, ẹ̀yin tí ẹ bá wà lọ́nà jíjìn. Hello.
Hello.
Ẹ káàárọ̀ sa, orúkọ yín o.
Orúkọ mi ni Ayégúrò Hakeem láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni, àwọn oògùn wọn tòótọ́ ni o, àwa náà ti jẹ́rìí sí o, a jẹ́rìí sí o.
Ẹ ṣé o.
Tilẹ̀kùn lẹ́yìn yẹn, kéèyàn ó tì gidi ni o.
Ẹ̀yin mẹ́nu ẹ̀ Ó gbé yín débẹ̀.
Gidigidi ni o. Kéèyàn ó tì gidigidi ni o.
Ẹ ṣé o.
Bàbá kéèyàn ó tì kójú kọ́kọ́rọ́ nù.
Ẹ ṣé o.
Ẹ ṣé, Mr.
Ẹ ṣé o.
Hakeem, ẹ ṣé.
Ah, nǹkan bẹ́ẹ̀ ń bì kan ó ju bì kan lọ. 070477064 070, ká gbé ìpè ẹyọ kan sí. Hello. Ah, ẹ á ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Aláàjì, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ ẹ fi pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín.
Ẹ ṣé atọ́kùn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú Kìsì, oògùn wa ti wà lọ́dọ̀ Àmọ̀ó Medicine Store nílùú Kìsì. Bákan náà ní ìlú Ìgbòho, ẹ lọ sọ́dọ̀ Ìyá Àgè ní Madeke. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú Ìgbòho, nọ́mbà WhatsApp nọ́mbà tẹ́ pè wá sí 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06.
Ẹlẹ́kejì, 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kàn yín. Ó dàbọ̀, gbogbo ọmọ Nàìjíríà.
Tó ó dàbọ̀ Aláàjì, ẹ máa lọ gba ìpè níta. Tó ká mọ fi léyìí ká mọ fi ṣe lọ, ṣùgbọ́n kó tó di pé a mọ̀ lọ, eléyìí náà ni à ṣe ń kí ènìyàn wa, ìyẹn Ọlánrewájú Álímì.
Obo ńlá.
Pé ó kú ayẹyẹ oríkádùn títí ọdún eléyìí.
Ọmọ bàbá Òṣogbo.
Ọdún eléyìí kò ní jẹ́ àṣemọ fún un lókè èèpẹ̀.
Àmín, àmín.
láṣẹ Ọlọ́run aláwùrábí, àwa tá a jọ ṣe tọdún yìí lájọ ṣe tẹ̀mí nínú àlàáfíà ara tó péye, a ò sì ní ṣìṣe lẹ́nu iṣẹ́ tá a yàn láàyò. Ní orúkọ àwọn ọ̀gá wa àti àgbáríjọpọ̀ gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM là ń bá Ọlárẹ̀wájú Álímì Kẹ́yẹ.
Àmín, àmín. ọmọ bàbá Òṣogbo.
À ń bá a kẹ́yẹ ayẹyẹ oríkádùn títí ọdún yìí, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí láṣẹ Èdùmàrè. Àwé yamọ̀rẹ́lẹ́.
Ẹ ká máa dágbére ni, ká máa sọ pé torí pé ọba fini hàn fáyé lọ́lọ́run ọba o, Olúwa lónìí dákun fìmí hàn fáyé ni o, mọ́ fáyé hàn mí. Gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa gbádùn ètò yìí láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, òun náà là ń kí o, akíyín akíyín alòyìn lọ́gọ̀ọ́ ẹnu wípé títí di ìgbà míì tẹ́mọ̀ pàdé wa, títí di àkókò kan náà lọ́la tẹ́mọ̀ pàdé wa lórí ètò àjímọ́ná. Tó bá ti di lọ́sàn-án yìí, kẹ́ ẹ pàdé mi àti Ṣínà tí ò Innocent, ẹ pàdé wa, ajá balẹ̀ tuntun ni, ẹ má jẹ́ ká tí ì tú ọ̀rá lára rẹ̀. Ẹ kú ojú lọ́nà wa, ẹ máa retí wa o, àjọ mú nǹkan lẹ̀ tó bá di lọ́sàn-án yìí ni. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, eré àti àánú nìkan láàyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.
Tó ó dàbọ̀ gbogbo ẹ̀yin ènìyàn wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ ní orúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò tìlà, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú kalẹ̀. Àwọn àyè yìí lẹ́ẹ̀tì rí nǹkan tó ń jáde nínú iléeṣẹ́ Ralac Ventures ra.
Ní gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout bákan.